Wọ́n tí a fi gbogbo ọpẹ́ fún, Olúwa gbọpẹ́ yìí. Olúwa gbà yín. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí fún iṣẹ́ rẹ̀. Wọ́n la gbéga lọ́wọ́lọ́wọ́ fún iṣẹ́ rẹ̀, bàbá. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, gba ọpẹ́. Ẹni mọ Ísírẹ́lì, lórúkọ Jésù, Olúwa gbà yín. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ìwọ tó ní gbogbo agbára lọ́wọ́. Ẹ̀mí mọ́ gbọpẹ́. Olúwa gbà yín. Ìwọ la gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí, gba ọpẹ́. Olúwa gbà yín. Ẹni mọ Ísírẹ́lì, gbọpẹ́ wa. Ẹni mọ Ísírẹ́lì, gba ìyìn wa. Ìwọ Jésù Kristi, oníṣẹ́ ńlá, gba ọpẹ́. Ìwọ Jésù, oníṣẹ́ ńlá, gba ọpẹ́. Gbọ́ ọpẹ́ wa lónìí, bàbá. Yáa rí ọ, bàbá. Jẹ́ kí agbára rẹ kó di mímọ̀. Jẹ́ kí ògo rẹ kó di mímọ̀. Jẹ́ kí ẹwà tiẹ̀ kó farahàn. Jẹ́ kí àwọn tiẹ̀ kó ní ìbùkún. Orúkọ rẹ yóò sì di gbígbéga láé lórúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Ọmọ Ọlọ́run, fẹ́ kó bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Jésù fún oore tó ṣe fún ọ lọ́wọ́lọ́wọ́ báyìí o. I want us to begin to lift our voice and begin to appreciate Him for the great work of God in your life. Fún oore ọ̀fẹ́ Ọlọ́run fún ọ. Fún àánú Olódùmarè yìí. I want us to begin to appreciate Him and give that honor to whom is due. Láti fi ọpẹ́ fún ẹni tó lé ọpẹ́ yìí. Ẹni tó ní iyì yìí, mo fẹ́ kó fi ọpẹ́ fún. Mo fẹ́ kó gbéga lọ́wọ́lọ́wọ́ báyìí. Mo fẹ́ kó yìn fún oore rẹ̀ lórí ayé rẹ̀. Mo fẹ́ kó yìn fún oore rẹ̀ lórí iṣẹ́ rẹ̀. Mo fẹ́ kó yìn fún oore rẹ̀ nínú ayé ọmọ rẹ̀ gbogbo. I want us to begin to appreciate the Lord. I want us to begin to give that honor to whom is due. Fún ẹni tó ní ọpẹ́ yìí, fún ẹni tó ní ògo yìí, fún ẹni tó ní ọlá yìí, òun náà mo fẹ́ ká gbéga. Ẹni tó ní gbogbo ọpẹ́ yìí, mo fẹ́ ká fi gbogbo ìyìn fún. Òun náà mo fẹ́ ká fi gbogbo ọlá fún. Torí òun ló ní, òun ló ní gbogbo ọpẹ́, òun ló ní gbogbo ògo. Let's lift our voice and give the Lord the praise. Gbóhùn ẹ sókè kó yìn ín. Gbóhùn ẹ sókè kó yìn Ọlọ́run yìí. Gbóhùn ẹ sókè kó yìn Ẹlẹ́dàá fún ohun tó ṣe, fún ohun tí ó parí lórí ayé rẹ, fún ohun tó ti dáwọ́lé, fún ohun tó ti bẹ̀rẹ̀. Ẹ ká gbóhùn wa sókè ká bẹ̀ sí yìn Ọlọ́run yìí. Ẹlẹ́mọ̀ Ísírẹ́lì, ó ṣe fún ètò tó ní fún mi, fún ètò rere tó ní fún ayé mi, fún ètò rere tó ní fún ayé àwọn ọmọ mi, fún ètò rere tó lórí iṣẹ́ mi. Ọlọ́run, bẹ̀rẹ̀ sí gbé Jésù ga. Mo fẹ́ kó yìn ín fún iṣẹ́ rẹ̀ ni. Mo fẹ́ kó yìn ín fún àánú tó rí gbà. Mo fẹ́ kó yìn ín fọwọ́ agbára ńlá. Ẹni máa Ísírẹ́lì, ó ṣe o. Ẹni máa Ísírẹ́lì, mo yìn ọ́. Lift your voice and bless him. Gbóhùn rẹ sókè kó yìn ín. Gbóhùn rẹ sókè kó yìn ín. Gbóhùn rẹ sókè kó yìn Ọlọ́run. Gbóhùn rẹ sókè kó yìn Jésù yìí fún oore ńlá, oore kọ̀bìtìkọ̀bìtì, oore tí ó ṣe inú ayé rẹ, oore tó ti pinnu, májẹ̀mú ọ̀rọ̀ rẹ̀ tí ó wá sí ìmúṣẹ ní ọ̀nà rẹ gbogbo. Let's begin to exhort him for it. Let's magnify the Lord for it. Let's thank Jehovah God for the hand of his grace, of his mercy for your life, of his kindness for you. Jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Olúwo ṣeun. Ẹ̀dùnmọ́ Ísírẹ́lì, ó ṣe. Alágbára gíga, ó mà ṣe. Jésù, ó mà ṣe o. Ìwọ tó pọ̀ nípa àti agbára. Ó ṣe lórí ayé mi. Ó ṣe lórí ayé àwọn ọmọ mi. Ó ṣe ní gbogbo ọ̀nà mi gbogbo. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹni máa Ísírẹ́lì, ó mà ṣe o. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi. Olúwa wa. Mo fẹ́ kó bẹ̀rẹ̀ sí pé ọmọnìkejì wọnú àdúrà yìí. Tí wọ́n pé Ọlọ́run yóò dábìrà nú ayé ẹ̀. Wọ́n pé Ọlọ́run yóò dábìrà lórí iṣẹ́ rẹ̀. Wọ́n pé Ọlọ́run yóò fi ògo rẹ̀ hàn. Fẹ́ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun ńlá tí ó ṣe. Pé Ọlọ́run, mo dúpẹ́ pé ó mú ìbànújẹ́ mi dópin lónìí. Ó mú ìbànújẹ́ ayé mi, ó mú dópin. Dúpẹ́ pé Ọlọ́run, mo dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ tèmi yóò ṣílẹ̀ o. I want us to begin to thank him that Lord will open the doors of your miracle. Bẹ́ẹ̀ kó dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ilẹ̀kùn ayọ̀ tiẹ̀ yóò ṣílẹ̀ ní ọdún yìí.
Ẹ dúpẹ́ lọ́wọ́ Jésù yìí pé, Olúwa, mo dúpẹ́ pé ilẹ̀kùn ayọ̀ tèmi yìí, ó dán kó sílẹ̀ kí ayé kó rí. Ó dán kó sílẹ̀ kí ayé kó gbọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Olúwa, o ṣeun pé ilẹ̀kùn ayọ̀ mi ó ṣílẹ̀. Ó ilẹ̀kùn ayọ̀ rẹ yóò ṣí sílẹ̀. Dúpẹ́ pé ayé ò bẹ yan Ọlọ́run. Dúpẹ́ pé ayé ò bẹ yan Ọlọ́run. Gbọ́ àdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ Jésù. Ọlọ́run ìsinmi, mo tọ̀ wá fún. Gẹ́gẹ́ bí ó ṣe ṣèlérí, jó wá sí ìmúṣẹ fún mi. Ó ní, "Ẹ wá sí ọ̀dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́," that ẹni tó ń dààmú, ẹni tó ń tí nǹkan ń ṣẹlẹ̀ sí. Ó lóun ó ṣèlérí nǹkan kan, ó lóun ó fi ìsinmi fún ọkàn rẹ. Ẹ ká pe orúkọ Jésù. Olúwa, fún mi ní ìsinmi mi lónìí. Ayé mi kó gba ìsinmi. Ọ̀nà mi kó gba ìsinmi. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Without wasting time, we have a man of God in our midst. A ní ìránṣẹ́ Ọlọ́run ní àárín wa lónìí. And I know that bá a ṣe wá yìí, a ní wá lásán síwájú rẹ̀. Ẹni mọ Ísírẹ́lì yóò náwó agbára sórí ayé wa. Ẹni mọ Ísírẹ́lì yóò náwó ògo rẹ̀ jáde. And the man of God is here and it's going to be a blessing to us. It's going to be a blessing to our life today as we gather together níwájú Olúwa. Pé ẹni máa Ísírẹ́lì yóò sọ̀rọ̀ ẹ dayọ̀, yóò sì ṣílẹ̀kùn àánú fún ọ. Bẹ́ẹ̀ kò ṣí ọkàn rẹ páyà. Mo fẹ́ kó wo Jésù fún ìwòsàn rẹ àti fún ìtúsílẹ̀ àti fún ìsinmi ayé rẹ ni. Hallelujah. Àwọn náà ni Pastor Fẹ́mi Tẹ́wọ́ Gbọpẹ́ láti ilẹ̀ Israẹli àyè. Bẹ́ẹ̀ ni, so bẹ́ẹ̀ ká ṣí ọkàn páyà. And also, after the prayer, I'm going to announce. You also have a prayer line that also that premieres every day. And I know that Lord Jehovah God will do great things in our life in the name of Jesus. Wọ́n ká ṣe ọkàn apáyá níwájú Olúwa lónìí láti gba ohun tí Ọlọ́run fẹ́ fi lé wọn lọ́wọ́ láti fún ọ. Mo sì mọ̀ pé bó ṣe ṣe ọkàn ẹ payá yẹn, ìyanu ó ṣẹlẹ̀ nínú ayé rẹ̀. Pásítọ̀ Fẹ́mi, ó yá, ẹ tẹ̀síwájú sà. Ẹ káàbọ̀.
God bless you, Daddy.
Yes, sir.
Ẹ ṣeun sà. Hallelujah.
Hallelujah.
Ẹ jẹ́ àti dáadáa hallelujah.
Hallelujah.
A fi ògo fún Ọlọ́run fún àṣálẹ́ yìí. Yóò jẹ́ bí ọ̀sán lọ́dọ̀ yín bẹ̀yẹn sà.
Bẹ́ẹ̀ ni, bí ọwọ́ ìrọ̀lẹ́.
Ọlọ́run tó ní ìgbà àti àkókò, òun ló ní gbogbo ipá àti agbára. Ẹ jẹ́ á gbàdúrà orúkọ Jésù.
Àmín Jésù.
Orúkọ Jésù.
Àmín.
Orúkọ ńlá Jésù.
Àmín.
Ọlọ́run tó ní gbogbo agbára, gba ọpẹ́ wa.
Àmín Jésù.
Lẹ́ẹ̀kan sí, gba ìyìn wa.
Àmín.
Ọpẹ́ wa kó ṣètẹ́wọ́gbà.
Àmín.
Ju tí àtẹ̀yìn wa lọ, Olúwa ṣe bí ọba.
Àmín Jésù.
Ọlọ́run jẹ́wọ́ agbára.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín lórúkọ Jésù. Amen. Bí bàbá sí ọmọ ni, mo ti máa ń wo program daddy, mo rí pé daddy máa ń kọ́kọ́ kọ́ inú ẹ̀jẹ̀ ló wà. Amen. Hallelujah. Tèmi náà máa ń like kí n kọrin.
Yes.
So we are going to a ó kọrin báyìí, orin ẹyọ kan náà la máa kọ. Mo lè fẹ́ kí gbogbo wa ká kọ́ láti fi sọ fún Ọlọ́run pé mo ti wà níbí báyìí. And as you are doing that, the Lord will bless you in Jesus' name.
Amen.
Ẹ fi tọkàntọkàn yín ní kẹ́ fi kọrin, yóò dára fún yín lórúkọ Jésù. Gbogbo ayé gbé Jésù ga, áńgẹ́lì wólẹ̀ fún, áńgẹ́lì wólẹ̀ fún, ẹ mú adé ọba rẹ̀ wá. Ṣé lọ́ba, àlọ́ba, ó àlọ́ba, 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 àlọ́ba. Ṣé lọ́ba àwọn ọba? Ẹ ṣé lọ́ba, ẹ̀yin Àpáta tí ń gbé ní pẹpẹ rẹ̀, tí ń gbé ní pẹpẹ rẹ̀. Ẹ kí ẹni tó gbà yín là ṣe lọ́ba, àlọ́ba, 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 ṣe lọ́ba àwọn ọba. Àbálẹ́pẹ́ làwọn ọ̀tọ̀run láti máa júbà rẹ̀, láti máa júbà rẹ̀, kábà lè jọ jùmọ̀ kọrin. Ṣé lọ́ba, àlọ́ba, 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 ṣé lọ́ba àwọn ọba. Òun lọ́ba, lẹ́yìn rẹ̀ sà kò sí ẹlòmíràn. Bí ẹnìkan bá lóun lọ́ba, ẹ sọ fún pé Ọlọ́run ni ọba àwọn ọba. Láì fi àkókò ṣòfò, mo kí wa pé ẹ káalẹ́, ẹ káàsán, lórúkọ Jésù yóò dára fún yín.
Àmín Jésù.
Ní abẹ́ oore ọ̀fẹ́ tí a wà yìí, àkòrí tó wà níwájú mi ní ìsinmi, ìsinmi, ìsinmi. Màá gbìyànjú, màá máa mix, ẹ má bínú, yóò dára fún yín lórúkọ Jésù. Àkòrí tó wà níwájú mi ní ìsinmi. Gbogbo ẹni tó bá ń fẹ́ ìsinmi, bí mo ti sọ lẹ́ẹ̀kan, ó gbọ́dọ̀ tọ̀ Ọlọ́run wá, torí ọ̀dọ̀ Ọlọ́run ní ìsinmi wà. Ṣùgbọ́n eléyìí táwọn ní àṣálẹ́ yìí ni bíbọ́ àjàgà ẹrú kalẹ̀. Bíbọ́ àjàgà ẹrú kalẹ̀. Àwọn tí ò kí ń ní ìsinmi ni ẹrú. Ẹrú ò kí ń ní ìsinmi. Ẹrú máa ṣiṣẹ́ láàárọ̀, yóò ṣiṣẹ́ lọ́sàn-án, yóò ṣiṣẹ́ lálẹ́, yóò ṣiṣẹ́ lóru, yóò ṣiṣẹ́ ní ìdájí. Bí olówó ẹrú bá ń sùn, ẹrú ò mọ̀ ṣiṣẹ́ ni, torí pé kì í ní ìsinmi. Àpọ̀lọpọ̀ àyànmọ́ ló ń bẹ ní abẹ́ ìsìnrú Sàtánì. Ọ̀pọ̀lọpọ̀ ọkọ ló ń bẹ lábẹ́ ìsìnrú aya. Ọ̀pọ̀lọpọ̀ aya ló ń bẹ lábẹ́ ìsìnrú ọkọ. Ọ̀pọ̀lọpọ̀ òbí abẹ́ ìsìnrú ọmọ náà wà. Agbára ilé ti mú ẹlòmíì mọ́lẹ̀, ó ti sọ di ẹrú, torí ẹ̀ ní ò ṣe ní ìsinmi. Eyé ẹ̀yin tẹ́ ẹ rí mi wò ni mò ń bá sọ̀rọ̀. Agbára tó mú ọ sìn bí ẹrú, agbára tó mú ayé yín sìn, agbára tó mú ìrìn àjò yín sìn, agbára tó mú àyànmọ́ yín sìn, àmín ni mo fẹ́ kẹ́ ẹ ṣe o. Lórúkọ Jésù, agbára yẹn máa gbiná. Ní ìrìn àjò ẹ̀dá láyé, ẹni tí ènìyàn bá rìn ìrìn àjò, ó lè mú ayé ènìyàn sìn. Ẹni tí ènìyàn pàdé ní ìrìn àjò sàmà, ó lè mú ayé àti àyànmọ́ ènìyàn sí. Ẹni tí ènìyàn bá da òwò pọ̀, ayayayayayayaya, ó kó owó ara rẹ̀, ó bá ènìyàn da òwò pọ̀, á dẹ̀ lo agbára bí ènìyàn, á mú ayé ènìyàn sí. Ẹnìkan sọ pé gbogbo agbára tó mú mi sìn nítorí májẹ̀mú, ẹ sọ agbára nù. Agbára amúnisìnsà lórí ayé ènìyàn, ó máa ń mú kí ènìyàn ṣe àṣedànù àyànmọ́ ni. Power that enslave make destiny to be wasted. Ó máa mú kí àyànmọ́ ó ṣòfò ni. That is why tẹ́ fi máa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n á ṣiṣẹ́, wọn ò ní ní àkójọ. Ìwé Sáàmù wípé asán ni fún ẹni tó jí ní kùtùkùtù, tó pẹ́ síwọ́ lálẹ́, bó ti túmọ̀ ènìyàn o. Àwa máa ń kà bí àkọsórí ni, ṣùgbọ́n tó ń sọ ní pé asán ni fún ẹni tó jí ní kùtùkùtù, pẹ́ síwọ́ lálẹ́, síbẹ̀ oúnjẹ káàánú ló ń jẹ, nítorí pé agbára amúnisìn ni. A fẹ́ bọ́ àjàgà amúnisìn sílẹ̀ lóru yìí lórúkọ Jésù. Ọwọ́ Ọlọ́run máa bá wa bọ̀. Mo kà nínú ìwé Ẹ́sọ́dù orí 1, Exodus chapter 1. Because of time, I will take like two or three Bible verse. A dẹ̀ bẹ̀rẹ̀ sí ní gbàdúrà. Ẹ múra láti gbàdúrà, mi ò ní pẹ́. Ẹ́sọ́dù orí 1 láti ẹsẹ̀ 8. Ẹ́sọ́dù orí 1 láti ẹsẹ̀ 8. Bí o bá wà ńbẹ̀ tó ń gbóhùn mi, sọ pé hallelujah. Make sure you type hallelujah. Ẹ dẹ̀ rí dájú pé ẹ share. Bí ẹ ti ń share yìí, agbára Ọlọ́run yóò bà lé yín.
Ọwọ́ Ọlọ́run ó máa bà lé yín. Oore ọ̀fẹ́ Ọlọ́run yóò tún ayé yín ṣe. Ìmọ́lẹ̀ Ọlọ́run máa tàn yín ká. Ẹ ó ní ẹ̀rí. The number of you that you are sharing this program, share it 29 times. Bẹ́ẹ̀ ni, ìgbà 29 ní kẹ́ ẹ share, yóò dẹ̀ dà fún yín. Ẹ pín káàkiri, yóò dára fún yín lórúkọ Jésù. Ìwé Ẹ́sọ́dù orí 1 láti ẹsẹ̀ 8. Àwọn ọmọ Ísírẹ́lì ni wọ́n rìn ìrìn àjò àyànmọ́. A mọ ìtàn yẹn dáadáa. Let's read the Bible. Bíbélì wípé ọba tuntun mìíràn jẹ tí kò mọ Jósẹ́fù. Jósẹ́fù lẹni tó túmọ̀ àlá tí ìgbé ayé àwọn ọmọ Ísírẹ́lì, tí ìrìn àjò wọn fi dé Íjíbítì. Ilẹ̀ Íjíbítì náà wà tí wọ́n ti ń jayé, tí wọ́n ti ń ṣe bí ọba, nítorí wípé ọ̀pá adarí bọ́ sí ọwọ́ wọn, nítorí wípé ọ̀pá ìlògbà bọ́ sí ọwọ́ wọn, nítorí wípé àṣẹ ilẹ̀ bọ́ sí ọwọ́ wọn. Ṣùgbọ́n ọba mìíràn jẹ tí ò mọ Jósẹ́fù. Ẹ̀já ka Bíbélì. Bíbélì pé ọba tuntun mìíràn jẹ tí ò mọ Jósẹ́fù. Ọba yìí ló ṣàkíyèsí, ó sì wí pé àwọn ènìyàn, ó wí fún àwọn ènìyàn rẹ̀ pé, kíyèsí, àwọn ènìyàn Ísírẹ́lì ń pọ̀, wọ́n sì lágbára jù wá lọ. Kí ló dé tí wọ́n fi mú ènìyàn sí? Torí wípé wọ́n rí i pé à ń ṣàṣeyọrí. Agbára lé tó múni sìn kò fẹ́ kéènìyàn lọ ni. Agbára ìrìn àjò tó mú ènìyàn sí kò fẹ́ kéènìyàn dín ńlá ni. Agbára ọ̀rẹ́ tó deni mọ́lẹ̀ kò fẹ́ kí ènìyàn kó ní ìsinmi ni. Gbogbo agbára tó ní ẹ ò ní ní ìsinmi. Gbogbo agbára tó ní ọmọ yín ò ní ní ìsinmi. Gbogbo agbára tó ní ilé yín ò ní ní ìsinmi. Gbogbo agbára tó ní ìrìn àjò yín ò ní ní ìsinmi. Agbára tó ní ògo yín ò ní ní ìsinmi. Agbára tó ní ẹ ò ní ní ẹ̀rí. Agbára tó ní ọwọ́ yín ò ní tó ẹnu. Agbára tó ní ẹ ò ní rí bá ti ṣe. Lábẹ́ májẹ̀mú yìí ni mo sọ̀rọ̀. Agbára yẹn kó gbiná o lórúkọ Jésù. Ó ní pé ẹ kíyèsí, wọ́n pọ̀ jù wá lọ. Ẹsẹ̀ 10, ẹ wá ná, ẹ jẹ́ kí a fi ọgbọ́n bá wọn ṣe. The English version say, "Come, let's deal with them wisely." Ọ̀rẹ́ ti tàn ó ti mú ọ sìn. Ọkọ ti tàn aya, ó ti mú sìn. Ọ̀rẹ́ ti tàn ọ̀rẹ́, wọ́n ti sọ di ẹrú. Agbára lé ti mú ẹlòmíì nípa ìtànjẹ, wọ́n ti gba ohun rere lọ lọ́wọ́ rẹ̀. Ó ti di ẹrú, kò ní ìsinmi mọ́. Ó ń jí ní kùtùkùtù, ó ń pẹ́ síwọ́ lálẹ́, oúnjẹ káànú ló ń jẹ. Gbogbo ẹ̀yin tẹ́ ń jẹ oúnjẹ káànú ni mo bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tí agbára lé mú ayé yín sìn nítorí májẹ̀mú lórúkọ Jésù, agbára yẹn kó gbiná lórúkọ Jésù. Pásítọ̀ ó ní ẹ wá ná, ẹ jẹ́ ká fi ọgbọ́n bá wọn ṣe kí wọn kí ó má ṣe bí sí mọ́. Let's deal with them wisely, lest they multiply, because they don't want them to multiply. Wọn ò fẹ́ kán ní ìsinmi. Wọ́n rí wípé ọkàn wọn balẹ̀, wọ́n rí wípé ìrìn àjò wọn lọ déédé, wọ́n rí wípé irúgbìn wọn ń dàgbà, wọ́n rí wípé wọ́n ń bímọ, wọ́n rí pé wọ́n ń pọ̀ sí i. Ẹni tó rí ìṣerere rẹ tó gbógun tì ọ́, gbogbo ẹni tó rí ọwọ́ Ọlọ́run lára rẹ tó sọ pé òun máa já ọ wálẹ̀, ẹni tó rí ògo Ọlọ́run lára rẹ tó lóun máa fà ó jábọ́ nítorí májẹ̀mú lórúkọ Jésù, irú ẹni bẹ́ẹ̀ kó gbẹgba Ọlọ́run.
Àmín Jésù.
Irú ẹni bẹ́ẹ̀ kó gbẹgba Ọlọ́run.
Àmín Jésù.
Pásítọ̀ ó ní kí wọ́n má bàa bí sí, yóò sì ṣe nígbà tí ogun bá ṣẹ́yọ, wọ́n á dàpọ̀ mọ́ àwọn ọ̀tá wa, wọ́n á sì bá wa jà. Now this is where I'm going, verse 11 and 12. Nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́. We are praying about that. Nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn láti fi iṣẹ́ wọn pọ́n wọn lójú. They afflict them. The Bible says, so they set a taskmaster to afflict them of their work. And that is what is happening to many people. Ohun tó ń ṣẹlẹ̀ sí ọ̀pọ̀lọpọ̀ ènìyàn nìyẹn. Iṣẹ́ tí ẹlòmíì ń ṣe, ọwọ́ apọ́nilójú bẹ níṣẹ́ rẹ̀. Ìdí tí ò ṣe sí ìsinmi nìyẹn o. Orí ilẹ̀ tí ò ní irúgbìn lẹ́lò, tí ò ní ẹ̀ tí ò lè so èso ni wọ́n ti ní kẹ́lòmíì máa roko. Kò ní sí ìsinmi. Ó ní verse 11 ní nítorí náà ni wọ́n ṣe yan akóniṣiṣẹ́ lé wọn láti fi iṣẹ́ wọn kún wọn lójú. Wọ́n sì kọ́ ilé ìṣúra fún Fáráò, Pítómù àti Rámásì, bí wọ́n sì ti ń pọ́n wọn lójú sí i. Ẹlòmíì alára mámọ̀ ìyá ni ohun tí Bíbélì wí ni. Ó ní bí wọ́n ti ń pọ́n wọn lójú sí i tí ni wọ́n ń pọ̀ sí i. Skin has covered some people and the problem remains in their life. Àwọ̀lẹ̀ ń wo ogun bẹ lábẹ́ aṣọ ẹlòmíì. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Ọlọ́run, gbogbo agbára amúnisìn tó ní ẹ̀ ò ní ní ìsinmi, agbára amúnimọ́lẹ̀ tó lẹ̀ ò ní ní ìsinmi, ọwọ́ ìsìnrú tó sọ wípé ìsinmi ò tọ́ sí yín, tó mú kẹ́ ẹ máa ṣe làálàá, Agbára tó ní ẹ máa ṣe lásán ni. Agbára tó ní àyànmọ́ yín máa ṣe lásán ni. Lórúkọ Jésù, agbára yẹn kó gbiná.
Àmín.
And they were there for many years, many years, many years, just because a man gave an order. Torí pé èèyàn kan fi ọ̀rọ̀ kalẹ̀ wípé ẹ mọ̀ jọ̀ ń bí sí mọ́. And that is why we want to pray. Agbára tó ní mi ní bí sí. Agbára tó ń fogun já sí ẹ̀mí tí ò jẹ́ ní ìsinmi lórí ọmọ. Ọmọ náà fi ń pọ́n ẹlòmíì lójú. Ìyàwó náà fi ń pọ́n ẹlòmíì lójú. Àlàáfíà ni wọ́n fi ń pọ́n ẹlòmíì lójú. And they were there until God intervened. Àfìgbà tí Ọlọ́run tó dá sí fúnra ara rẹ̀ ní ọwọ́ Ọlọ́run mú wọn kúrò. Èdè kan wá jáde wípé Íjíbítì tí ẹ rí ni ẹ kì yóò rí wọn mọ́. And that is 14. I said, Íjíbítì tẹ rí yìí o, ẹ ò ní rí wọn mọ́. Ogun tẹ rí tó bá yín di àkókò yìí, nítorí pé ẹ gbóhùn Olúwa lẹ́nu mi, ẹ ò tún rí mọ́.
Àmín Jésù.
Ìdààmú tó bá yín di àkókò yìí, lórúkọ Jésù, ẹ ò ní rí mọ́, nítorí pé ìsinmi ti dé.
Àmín. Ayàràbàyà.
They were there, sir. Ibẹ̀ náà wà náà ti ń bímọ. Ogun pọ̀ to the extent wípé wọn ò fẹ́ kí àwọn ọmọ wọn kí wọ́n dàgbà, torí wípé wọn ò fẹ́ kí wọ́n ní òmìnira. They were asking for freedom, for rest like this. Wọ́n ń béèrè fún ìsinmi. Ìjọ tí wọ́n lọ tọrọ ìsinmi, increase ń bẹ lára ẹ̀, wọ́n fi kún ìyà wọn ni, nítorí wípé èèyàn kan sọ̀rọ̀. Ẹni sọ̀hún sí ayé rẹ, ẹni fọ gbólóhùn àìní ìsinmi, ẹni fọ gbólóhùn ẹrú sí ọ, sí ọmọ rẹ, sílé rẹ, ẹni sọ̀rọ̀ òdì sí ayé wa nítorí májẹ̀mú à, lórúkọ Jésù, iná máa gbé wọn.
Àmín Jésù.
And their year was wasted. Ọdún wọn ṣòfò níbẹ̀. Àwọn tó ń pàṣẹ di ẹni tí wọ́n ń pàṣẹ fún. Wọ́n gba aṣọ ògo lọ lọ́wọ́ wọn.
Ayàràbà sí ìdìbò.
Lọ lọ́wọ́ wọn. Wọ́n gba ọ̀pá adarí. Ẹ wọ́n gbàgbé pé adarí ni wọ́n jẹ́ níbẹ̀ o. Joseph was the prime minister up to date here in Israel. Prime minister náà lánàá. Wọ́n gba ọ̀pá yẹn lọ lọ́wọ́ wọn ní sá. Wọ́n sọ wọ́n di ẹrú. Ibi tí ẹlòmíì ti sọ̀rọ̀ ló ti ń padà sìnrú báyìí. Ibi tí ẹlòmíì ti ṣe bí ọba, wọ́n ti padà sọ́dẹ nílẹ̀. Ṣùgbọ́n ìwé Àìsáyà wípé níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀, Isaiah chapter 16 verse 15, ó ní níbi tí a ti kọ̀ ọ́ sílẹ̀ tí a sì ti kórìíra rẹ, tó bẹ́ẹ̀ tí ẹnikẹ́ni ò kọjá lára rẹ, wọn ò fẹ́ gbọ́dọ̀, ó ní èmi ò padà sọ ọ́ di ògo ayérayé. Isaiah 16:15. They don't want to hear you, wọn ò fẹ́ gbórúkọ rẹ. Ṣùgbọ́n ní ìjọ tí àjàgẹrú bá já, tó bá bọ́ sọdànù sàmà, èèyàn máa di ògo ayérayé. And that is why we are praying for us tonight. Another person that I will share with you is Jacob. Jacob with Laban. Ó wà ní ọ̀dọ̀ Lábánì. Ìrìn àjò tó yẹ kó fi ọdún 7 rìn, ọwọ́ amúnisìn sọ́dí ìrìn àjò ọdún 21 lè mọ́ lọ́wọ́. The first year he served, ohun tó tọ́ sí wọn ò fún. Ìdí tí ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò fi ní ìsinmi ni wípé ó ń ṣe iṣẹ́ níbi tí wọn ò ti fún ní ẹ̀tọ́ rẹ̀. Ó ń sin gbà níbi tí wọ́n ti ń fi ẹ̀tọ́ dùn. And when they are denying you of your right, kò ní sí ìsinmi sá. When they are denying you of your benefit, ìsinmi ò ní wá. He was there in the book of Genesis 30, 31. Let's see, was it 31 or 29? Genesis 29. Let's see 29. 29, 15, 29. Ó ní pé Lábánì sì wí fún Jákọ́bù pé, ìwọ á máa sìn mí ní asán bí? Òun náà ló béèrè lọ́wọ́ rẹ̀ o. 15, nítorí àpò ó ní nítorí tí ìwọ ti ṣe arákùnrin mi, ẹ lọ, èló ni ìwọ fẹ́ fún iṣẹ́ rẹ? Wí fún mi. Lábánì sì ní ọmọbìnrin méjì. Let's jump because of time. Ká lọ sí 20. Jákọ́bù sì sìn ní ọdún 7 nítorí ó fẹ́ fẹ́ ìyàwó. He has served for 7 years. Now he wants, ó fẹ́ fẹ́ ìyàwó, ó sin gbà ọdún 7. Ó tó àkókò kí wọ́n fún ní ohun tó tọ́ sí i, wọ́n fi ẹ̀tọ́ rẹ̀ dùn ún. Kò ní ohun tó máa ṣe títí pé ó tún sin ọdún 7 mìíràn.
And that is why there is a portion of Bible tó sọ wípé èmi á mú padà tọ̀ yín wá ọdún tí kòkòrò jewéjewé ti jẹ. Torí pé àwọn agbára kan wà tó máa ń waste ọdún mọ́yàn lọ́wọ́. Àwọn agbára kan wà tí wọn ò fẹ́ kéèyàn ní ìfọ̀kànbalẹ̀ ọkàn, tí wọn ò fẹ́ kí ènìyàn kó ní ìsinmi, tí wọn ò fẹ́ kí ẹ̀tọ́ tọ́ ènìyàn lọ́wọ́. 20, ó ní Jacob sì sọ ọdún 7 nítorí Racheli, wọ́n sì dàbí ìjọ mélòó ní ojú rẹ̀. And he was there serving. Jacob sì wí fún Lábánì pé, fi aya mi fún mi nítorí ọjọ́ mi pé kí èmi lè máa lọ. Lábánì sì pè gbogbo àwọn ènìyàn, ó sì ṣe ní àṣálẹ́, ó mú Líì tọ̀ wá dípò Racheli. Nígbà yẹn náà ṣẹ̀ sọ fún wípé ẹ̀gbọ́n àbúrò yìí lọ lé ọkọ síwájú ẹ̀gbọ́n. Kí ló dé tí wọn ò sọ fún? Ogun á fi àkókò ẹni ṣòfò kéèyàn má bàa ní ìsinmi ni.
Dìkàyàbá.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ní ìrìn àjò wọn yẹ kó yá ju báyìí lọ, ṣùgbọ́n wọ́n pàdé ogun afi àkókò ṣòfò ní ìrìn àjò. And he was there. Ó sin ọdún 7 until God intervened. Àfìgbà tí Ọlọ́run dá sí. Níjọ́ tí àmì ẹrú bá ti parẹ́ lára ènìyàn sàmà, ìsinmi ló máa dé. How did I know that? Wọ́n mú Ẹ́sítérì wá ní Àdásà. Oko ẹrú ló bá wọlé. Ẹrú ni ó bá dé ààfin Asuwérúsì ọba. Ẹrú ni Ẹ́sítà Àdásà. Wọ́n kó wọn lẹ́rú ni. Ṣùgbọ́n ní ìjọ́ tí a bọ́ àjàgà ẹrú kúrò lórí rẹ̀, ìwé Ẹ́sítérì wípé ó rí ojú rere lọ́dọ̀ ọba àti lọ́dọ̀ gbogbo ènìyàn tó ń wò ó. Níjọ́ yẹn ni ìsinmi dé. Gbogbo ẹ̀yin tẹ́ rí mi wò bí ènìyàn ni mo bá sọ̀rọ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣí àmì ni mo bá sọ̀rọ̀.
Dáyà.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ ṣí à program yìí tó wò pé kí ló ń sọ ọmọkùnrin tí ń sọ̀rọ̀ yìí. Ohun tí wọ́n ń pè ní ìsinmi tí wọ́n ti gbà lọ lọ́wọ́ rẹ, lórúkọ Jésù, gbà padà.
Àmín.
Ohun tí wọ́n ń pè ní ìsinmi tí wọ́n ti gbà lọ nílé yín, lórúkọ Jésù, ẹ gbà padà.
Àmín.
Ohun tí wọ́n ń pè ní ìsinmi tí wọ́n ti gbà lọ lọ́wọ́ ọkọ, lọ́wọ́ aya, lórúkọ Jésù, ẹ gbà padà.
Àmín.
Ẹ́sítérì, ẹrú ló bá dé, ṣùgbọ́n a bọ́ àjàgà ẹrú kúrò lára rẹ̀, a wọ̀ ní aṣọ ojú rere. Bí ìsinmi bá máa dé sà, èèyàn nílò ojú rere àti àánú Ọlọ́run ní ìrìn àjò. She obtained favour in the sight of the king and everyone there, and she was placed in the post of Vashti. Torí pé àjàgà ẹrú ti bọ́ kúrò lára. Ní ìjọ́ tí àwọn ọmọ Ísírẹ́lì di òmìnira, àjàgà ẹrú bọ́ kúrò lọ́rùn wọn ni. Òkun pupa gbẹ níwájú wọn torí pé ọwọ́ Ọlọ́run labẹ̀ kọjá. Ní ìjọ́ tí Jákọ́bù di òmìnira, fúnra ara Ọlọ́run ló mú ọgbọ́n wá fún wípé ṣe báyìí, ṣe báyìí. The day your freedom will come, you need the idea of God to come. And today is the day of the freedom in the name of Jesus.
Amen.
We want to pray. We want to stand against the yoke of slavery. A fẹ́ gbé ogun ti àjàgà ìsìnrú ká lè ní òmìnira. Ká lè ní òmìnira. Many have been locked up sínú àtìmọ́lé alájọbí lẹ́lòmíì wà. Ọwọ́ tó yọ̀ǹda ẹni tí ò yọ̀ǹda ògo tì í. Fáráò ní kí àwọn ọmọ Ísírẹ́lì máa lọ, ṣùgbọ́n ó ní kán máa lọ jìnnà. Májẹ̀mú máa lọ máa lọ jìnnà ń bẹ lórí ẹlòmíì. Èmi ti rí ẹni tó lọ sí òkè òkun tí wọ́n dẹ̀ pé wálé tó wá ń bá wọn já ìgò Coca-Cola lálápẹ̀rẹ̀. Torí pé ọwọ́ máa lọ máa lọ jìnnà ń bẹ lára rẹ̀. Ìjọ tán gbọ́ ìròyìn kó fẹ́ ṣe rere náà pé wálé. Ó padà wá ń sìn ìlú nílé ni. Torí pé kí ni? Ogun amúnimọ́lẹ̀ ń bẹ lára rẹ̀. Àdúrà la máa gbà. Bíbélì wípé yóò sì ṣe ní ìjọ́ tí wọ́n bá kígbe ní ọ̀tá rẹ̀ máa pẹ̀yìn dà. And another one say, if any of you is afflicted, let him pray. Check yourself. Yẹ ìrìn àjò rẹ wò, kí ló ń ṣẹlẹ̀ sí? Kí ló ń ṣẹlẹ̀? Kí ló dé tí ìsinmi ò sí? Nítorí wípé kí ni? Májẹ̀mú kan wà, ọwọ́ kan wà tó ń ṣiṣẹ́, àmì kan wà, iṣẹ́ kan wà níbẹ̀ tí ò fẹ́ kí ìrìn àjò yẹn kó lọ déédéé. A fẹ́ lọ gbàdúrà, mo dẹ̀ fẹ́ kí a gbàdúrà gan. Don't mind my Yorùbá, but mo fẹ́ kẹ́ ẹ gbà gan.
Ẹ gbà gan, ẹ gbà gan. God bless you, daddy.
Yes, sir.
Mo fẹ́ kẹ́ ẹ gbà gan, ẹ gbà gan, ah, ẹ gbà gan o. Lórúkọ Jésù, yóò dára fún yín.
Àmín Jésù.
Mi ò ní gbà, mi ò ní gbà àkókò bọ̀. Mo fẹ́ ká gbà àwọn àdúrà yìí. Tàbá ṣe ń gbà ni mo máa máa gbàdúrà lé, mo máa máa gbàdúrà lé. Ọfà ìsìnrú lára mi tí ò jẹ́ ní ìsinmi.
Lórúkọ Jésù. Lórúkọ Jésù.
Olúwa, bá mi fi iná tì jáde.
Olúwa bá wí lórúkọ Jésù.
Gbogbo ọfà ìsìnrú lára mi tí ò jẹ́ ní ìsinmi, wà á máa sọ pé jáde. Ọfà ìsìnrú nílé mi tí ò jẹ́ kí ìsinmi wọlé, ọfà ìsìnrú lára ọmọ mi tí ò jẹ́ kí ìsinmi wọlé, ẹ fi iná tì jáde lórúkọ Jésù. Iná ti jáde, iná Olúwa ti jáde, iná ti jáde lórúkọ Jésù. Iná ti jáde, iná ti jáde. Ọfà ìsìnrú lára mi, iná ti jáde lórúkọ Jésù. Ọfà ẹrú lára rẹ, ta ló ṣe àmín? Iná ti jáde lórúkọ Jésù. Iná ti jáde. Ọfà ìsìnrú lára yín lórúkọ Jésù, nílé yín, iná ti jáde, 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 iná ti jáde lórúkọ Jésù. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Bí ọfà ìsìnrú bá ń ṣiṣẹ́ lára ènìyàn sá, ó lè wà ń bẹ̀ fún àìmọye ọdún. Ìmí ń bẹ lára ẹlòmíì láti ìjọ́ tí wọ́n ti bí. Ìjọ́ tó máa bẹ̀rẹ̀ iṣẹ́ ni ò tí ì dé. Ní ìjọ́ tí déètì ẹ̀ bá pé, ọfà ìsìnrú máa bẹ̀rẹ̀ iṣẹ́ lójijì ni. Ẹ pariwo, gbogbo ọfà ìsìnrú tó ní mi ò ní ní ìsinmi, ọfà ìsìnrú tí ogun lé wa ta, ọfà ìsìnrú máa dá àmàkàbà òkèsà, ọfà ìsìnrú lára mi, iná ti jáde. Ẹnìkan gbàdúrà yìí. Iná Olúwa ti jáde, iná ti jáde, iná ti jáde, iná ti jáde, iná ti jáde lórúkọ Jésù. Ọfà ìsìnrú lára mi, iná ti jáde. Ọfà ìsìnrú lára mi, iná ti jáde lórúkọ Jésù. Iná Olúwa bá mi ti jáde. Ọfà ìsìnrú lára mi, ẹ fi iná ti jáde lórúkọ Jésù. Command it, command it, command it. Gbogbo ọfà ìsìnrú lára yín, iná Olúwa kó ti jáde, iná ti jáde, iná ti jáde, iná ti jáde. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Ẹ pé Jésù. Okùn amúnisìn tí a fi di ayé mi mọ́lẹ̀, Olúwa fi iná já. Gbogbo okùn amúnisìn tí a fi di ayé mi mọ́lẹ̀, tí ò jẹ́ ayé mi ní ìsinmi, Olúwa já. Ẹ fi iná já. Somebody will pray. Gbogbo okùn amúnisìn tí ó dè mí mọ́lẹ̀, ẹ já lára mi, ẹ já lára mi, ẹ já lára mi. Pray, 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 pray. Every rope of slavery, every chain of slavery, every rope of slavery assigned to tie me, tie my destiny, be cut off by fire. Okùn amúnisìn tí a fi dè mí, iná Olúwa já lórúkọ Jésù. Mo gbàdúrà, gbogbo okùn tí ayé fi dè ọ́ lórúkọ Jésù, tí ò jẹ́ ní ìsinmi, iná já. Okùn tó di ọmọ yín tí ò jẹ́ kọ́mọ yín ní ìsinmi, iná já. Okùn tó di iṣẹ́ yín tí ò jẹ́ kí iṣẹ́ yín ní ìsinmi, iná já. Okùn tó di ìrìn àjò yín tí ò jẹ́ kí ìrìn àjò yín ní ìsinmi, gbọ́ àdúrà. Jésù Olúwa wa. Àmín. Mo wà lọ́dọ̀ ọ̀gá mi kan jọ́ kan, ó sọ Yorùbá kan mi ì lè gbàgbé láéláé. Ó ní, ọmọ, mo ní sá. Ó ní òwú aláǹtakùn, ó ní kò lè de igi, ó ní ṣùgbọ́n ayé máa fi ń de ayé èèyàn ní àdìpá sá. Ó ní òwú aláǹtakùn sá. Ó ní ṣé mo rí aláǹtakùn? Bẹ́ẹ̀ ni. Mo ní bẹ́ẹ̀ ni sá. Ó ní kò lè de igi ìsáná, ó ní ṣùgbọ́n òkùnkùn lè fi de ayé ènìyàn ní àdìpá. Ẹ pé Jésù. Okùn ayé tó dè mí tí ò jẹ́ ní ìsinmi, iná já.
Lórúkọ Jésù.
Okùn ọ̀dájú ènìyàn tó dè mí tí ò jẹ́ ní ìsinmi, okùn ìkà ènìyàn tó dè mí tí ò jẹ́ ní ìsinmi, iná já, iná já lára mi. Ẹ fi iná já, ẹ fi iná já. Okùn ọ̀dájú ènìyàn tó dè mí tí ò jẹ́ ní ìsinmi, iná ni mo pè, já lára mi lórúkọ Jésù. Iná bá mi já dànù lórúkọ.
Já,
Jésù, iná Olúwa já dànù okùn tó di ayé mi, iná já okùn tó di ọmọ mi, iná já okùn tó di ìrìn àjò mi, iná já. Ta ló sọ̀rọ̀ yìí? Ẹ bá fi iná já, ẹ fi iná já. Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ pé iná já, ẹ fi iná já, iná já sọ̀dànù kí n lè ní ìsinmi. Okùn tó dè mí, iná.
Olúwa já lónìí Ní orúkọ Jésù.
Àdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín, àmín. Mo rí ẹnìkan ní àárín wa tó gbọ́dọ̀ gbàdúrà yẹn. Olúwa sọ wípé ọmọ mo ní sà, ó ní wọ́n parí iṣẹ́ sí ọwọ́ ni wọ́n fi bọ́ ẹni yẹn lọ́wọ́ o. Ó ní wọ́n parí iṣẹ́ sí ọwọ́ náà fi bọ́ ènìyàn lọ́wọ́. Ìwọ náà sì ṣàkíyèsí wípé láti gbà yẹn ní nǹkan tí ló ti Olúwa wí, the Lord is saying this message have once comes to you. You are watching us now. Mama sọ Yorùbá yẹn kàtàkàtà. You are watching me. Someone has and shake you and something has been introduced to you. You need to break that covenant now. Ẹ pé Jésù, gbogbo okùn tí ayé fi dè mí, tí a fi dè iṣẹ́ mi, tí ò jẹ́ kí ìsinmi kọjá, tí ò jẹ́ kí ìsinmi wọlé, iná já, iná já, iná já, iná já, bá mi fi iná já okùn tó dè mí, iná Olúwa já lórúkọ Jésù, iná já lórúkọ Jésù, iná já lórúkọ Jésù, iná já okùn tó dè ọ́, okùn tó dè ọmọ rẹ, okùn tó dè ayé rẹ, okùn tó dè ìrìn àjò lórúkọ Jésù.
Agbára tí ń bẹnu ẹ̀jẹ̀ Jésù bẹ̀rẹ̀ sí já lọ́wọ́lọ́wọ́ báyìí. Agbára tí ń bẹnu orúkọ rẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ní orúkọ Jésù.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Ẹ pé Jésù, yàrá ogun tí ayé gbé mi pamọ́ sí tí ayé mi ò fi ní ìsinmi. Olúwa gbé mi jáde kúrò níbẹ̀. Yàrá kí ni mo pè é? Yàrá ogun tí a gbé mi pamọ́ sí tí ayé mi fi ní ìsinmi. Ah, mo jáde níbẹ̀. Tọmọtọmọ, ẹ gbé mi jáde ti ìrìn àjò, ẹ gbé mi jáde ti ìgbéyàwó, ẹ gbé mi jáde. Yàrá ogun tí a gbé mi pamọ́ sí tí ayé mi ò fi ní ìsinmi, mo jáde. Ẹnìkan jáde lórúkọ Jésù.
Tó ta ayé àwọn èèyàn ní orúkọ Jésù, ọ̀run gbé wa jáde.
Ẹ sọ pé mo jáde Yàrá ogun tí a gbé mi pamọ́ sí, Olúwa gbé mi jáde
Ní orúkọ Jésù, wọ́n tó ní kọ́kọ́rọ́ ìṣẹ́gun lọ́wọ́, ó yá ṣílẹ̀kùn yẹn lọ́wọ́, mú wa jáde.
Mo jáde.
Ìwọ Jésù tó borí ìsà òkú, àìríkà tó rí màsáìrà tó ti ní ìṣẹ́gun lọ́wọ́lọ́wọ́ báyìí.
Ẹ pariwo pé mo jáde níbẹ̀. Yàrá ogun tí a gbé mi pamọ́ sí, Olúwa gbé mi jáde.
Mú wa jáde, mú wa jáde, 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 jáde.
Ta ló fẹ́ jáde kó sọ̀rọ̀? Ẹ̀yin tẹ́ ẹ fẹ́ jáde, ẹ máa sọ̀rọ̀. Ẹ sọ pé mo jáde tọmọtọmọ ní yàrá ogun tí a gbé mi pamọ́ sí tí ayé mi ò fi ní ìsinmi.
Àdàgàdàgàbà lótókè àmàkàsúdàgàbà lótò
Olúwa gbé mi jáde.
ladoni makuto lomoshikelebo.
Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde.
We are coming out by the power of the Lord.
Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde.
Endelimoko prandadaba. We are coming out by the power of the Lord.
Àdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Àtìmọ́lé tí Hẹ́rọ́dù mú jẹ́ tó mú Jòhánù tó tì mọ́, tó ti pa, tó ti bẹ́ orí rẹ̀, ibẹ̀ ló mú Pétérù tó tì mọ́ náà. Pétérù jáde o. So bí ogun bá ń gbé wọn mì ní ilé yín, kò sọ pé kó gbé wọn mì. The battle that is affecting them in my father's house must not affect me. So ẹ pé Jésù, àtìmọ́lé ogun ilé wa tí a gbé mi pamọ́ sí tí ò jẹ́ ní ìsinmi. Ah, ẹ̀mí fẹ́ mi, orúkọ tèmi nìyẹn, jáde níbẹ̀. Ah, mo jáde níbẹ̀ tọmọtọmọ tí ìrìn àjò ní àtìmọ́lé ogun tí a gbé mi pamọ́ sí tí mi fi ní ìsinmi ọkàn. Olúwa gbé mi jáde. Olúwa gbé mi jáde lórúkọ Jésù. Olúwa gbé mi jáde
Ẹ mú mi jáde, ẹ mú àwọn èèyàn yìí jáde. Ní orúkọ Jésù,
Gbé mi jáde lórúkọ Jésù. Gbé mi jáde.
Jáde, jáde, jáde,
Yàrá ogun tí a gbé mi pamọ́ sí tí mi fi ní ìsinmi, mo jáde níbẹ̀ lórúkọ Jésù.
Ayé tí ayé wa mọ́ lórúkọ Jésù, àìrọ́mọ bí àrọ́pọ̀.
Mo jáde lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, àríṣẹ́ṣe àrọ́nà àbáyọ.
Àìmọ́ mi jáde.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù,
Ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Mo gbàdúrà lórúkọ Jésù, gbogbo àwa tí a rí àmì ṣe, yàrá ogun tí ogun lé wa gbé wa pamọ́ sí, yàrá ogun tí ọ̀dájú ènìyàn gbé yín pamọ́ sí, yàrá ogun tí wọ́n gbé ìgbéyàwó yín pamọ́ sí, yàrá ogun tí wọ́n gbé àyànmọ́ yín pamọ́ sí, nítorí agbára tí ń bẹ nú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn tí ń ṣe Jésù Kristi, ó yẹ jáde.
In the name of Jesus.
Come out.
Amen.
Lórúkọ Jésù, ẹ jáde.
Àmín, àmín,
Mo pè yín jáde, ẹ jáde kúrò ńbẹ̀ lórúkọ Jésù, ẹ jáde.
Àmín, àmín, Àmín,
Lórúkọ Jésù, ẹ jáde. Lórúkọ Jésù, ẹ jáde. In the name of Jesus. Ẹ gba ìkẹta, ẹ gba ìkẹta.
Ẹ gbà gan, ẹ gbà gan, ẹ pé Jésù lẹ́ẹ̀kan. Ẹ sọ wípé májẹ̀mú ìsìnrú tó ń ṣiṣẹ́ ìṣe lòdì sí ìsinmi ayé mi.
Orúkọ Jésù.
Májẹ̀mú Ọlọ́run fọ́. Gbogbo májẹ̀mú ìsìnrú, every covenant of slavery working against my rest. Gbogbo májẹ̀mú ìsìnrú tó ń ṣe iṣẹ́ ìṣelòdì sí ìsinmi ayé mi. Ah, májẹ̀mú Ọlọ́run gbé mi. Olúwa fi májẹ̀mú rẹ gbé mi. Májẹ̀mú ìsìnrú lórí àyànmọ́ mi. Ah, Olúwa fi májẹ̀mú gbé mi. Májẹ̀mú Ọlọ́run gbé mi. Every covenant of slavery upon my head be swallowed up by the covenant of the Lord. Ẹnìkan sọ̀rọ̀, májẹ̀mú ìsìnrú tí ò jẹ́ ní ìsinmi. Olúwa fi májẹ̀mú rẹ gbé mi. Ẹ fi májẹ̀mú gbé mi. Lórúkọ Jésù.
Adáṣẹ́ Olúwa báṣẹ́ ẹni jẹ́ láyé mi lórúkọ Jésù, láyé àwọn èèyàn Olórun lórúkọ Jésù.
Májẹ̀mú gbé mi. Májẹ̀mú gbé mi. Lórúkọ Jésù.
Kásárì májẹ̀mú Kálfárì gbé lórúkọ Jésù.
Májẹ̀mú gbé mi. Lórúkọ Jésù.
Májẹ̀mú tó parí lórúkọ Jésù kó sọ di asán lónìí o.
Májẹ̀mú gbé mi. Lórúkọ Jésù.
Májẹ̀mú tó parí lórúkọ Jésù kó sọ di asán lónìí o.
Májẹ̀mú gbé mi. Lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, májẹ̀mú tó parí kó sọ di asán lónìí o.
Májẹ̀mú gbé mi. Májẹ̀mú ìṣòro tí ò jẹ́ ní ìsinmi. Iná gbé mi.
Májẹ̀mú ọ̀rọ̀ rẹ lórúkọ Jésù kó ti parí lórúkọ Jésù kó sọ di asán nínú ayé mi lónìí o.
Iná gbé mi. Iná gbé mi.
Kó sọ di asán nínú ayé àwọn èèyàn yìí lónìí o.
Iná gbé mi. Iná gbé mi.
Ní orúkọ Jésù.
Iná gbé mi. Iná gbé mi. Iná gbé mi.
Orúkọ Jésù.
Iná gbé mi.
Onana makoti àdá àìsàn.
Jésù Olúwa wa.
Àmín.
Mi ẹ gbà báyìí kí n tó gbàdúrà lé Fáráò ilé wa tó ní mi ò ní ní ìsinmi. Fáráò ìrìn àjò tó ní mi ò ní ní ìsinmi. Ẹ sọ pé ṣègbé sókun pupa. Every Pharaoh of my house, Pharaoh of my journey that said I will not have rest, perish in the Red Sea. Fáráò ilé wa tó ní mi ò ní ní ìsinmi. Fáráò ìrìn àjò tó ní mi ò ní ní ìsinmi.
Orúkọ Jésù.
Ṣègbé sínú òkun pupa. Ẹ pé Jésù àdúrà.
Lórúkọ Jésù.
Orúkọ Jésù, orúkọ Jésù.
Orúkọ Jésù. Orúkọ Jésù.
Fáráò tó ní mi ò ní ní ìsinmi. Lórúkọ Jésù.
Màdáyàlábà kò ṣàdáwà.
Ṣègbé, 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 ṣègbé sínú òkun pupa.
Fáráò tó láàánú ní ìsinmi o. Lórúkọ Jésù tó ń bá wa di ìsinmi àṣeyọrí. Ètò bá wa di ìsinmi ọmọláyé.
Lórúkọ Jésù. Fáráò ilé bàbá mi, Fáráò ilé ìyá mi tó ní ìsinmi ò tọ́ sí mi.
Ní orúkọ Jésù. Olúwa tẹ̀lé agbára náà bá. Lord, destroy the power right now.
Lórúkọ Jésù, ṣègbé sí òkun pupa.
In the name of Jesus.
Làpò ṣèkéde yàmàtàbàrẹ̀ yàmàtàbà.
Ẹ̀sọ́ agbára náà di asán lọ́wọ́lọ́wọ́ báyìí.
Lórúkọ Jésù, ṣègbé sínú òkun pupa.
Ẹ̀yà agbára náà dànù bàbá. Ní orúkọ Jésù ti Násárẹ́tì.
Lórúkọ Jésù, ṣègbé sínú òkun pupa.
Àìdàkà ìlíbà sídà kàtàlíà.
Fáráò tó ní òní ní ìsinmi.
Ní orúkọ Jésù.
Fáráò tó ní ọmọ yín ò ní ní ìsinmi.
Màdólì màkàsídà bàkàtàlíà.
Fáráò ilé yín ò ní ní ìsinmi. Fáráò tó ń tako ẹ̀rí Ọlọ́run láyé yín.
Ní orúkọ Jésù. Gbogbo agbákágbára, gbogbo agbára ẹ̀míkẹ́mí.
Fáráò àdá àbálẹ̀ máa ń sàkà.
Ní orúkọ Jésù tó ń bá di tó bá wá di ìsun ayé wa lónìí.
Àkáwọn ṣàdájídá máa Fáráò tó sọ wípé ẹ ò ní ní ìsinmi.
Ní orúkọ Jésù. Ó yá lórúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀, òkun pupa kó gbé mi.
Agbára lórúkọ Olúwa sọ agbára náà dasán. Ní orúkọ Jésù, agbára náà kó bàjẹ́.
Perish in the Red Sea. Thank you, Jesus.
Bàjẹ́, bàjẹ́, bàjẹ́.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Mo gbàdúrà lórúkọ Jésù. Tá a bá rí alágbára tó sọ pé ìsinmi ò tọ́ sí yín, tá a bá rí májẹ̀mú ìsìnrú lórí ayé yín, lórúkọ Bàbá, Ọmọ àti Ẹ̀mí Mímọ́, májẹ̀mú Ọlọ́run kó gbé mi.
Àmín Jésù.
Májẹ̀mú Ẹ̀mí Mímọ́ kó gbé mi.
Àmín.
Májẹ̀mú ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn kó gbé mi.
Àmín.
Ẹ gba the next one yìí, ó kù mẹ́rin, daddy sir. Ẹ ṣé mi tí màá kọjá time sir?
No, I take time, sir. It's okay. Take your time, sir.
Ẹ gba the next one yìí. Ẹ bá gbalẹ̀ àwa gba mẹ́rin yẹn kíákíá. Ẹ pé Jésù, magnet òkùnkùn tó mú mi mọ́lẹ̀ tí ò jẹ́ ní ìsinmi. Ah, ó yá gbiná.
Lórúkọ Jésù.
Every Satanic magnet. Wọ́n máa fi mú iye, wọ́n fi mú ayé ènìyàn mọ́lẹ̀ ni. Ènìyàn á máa wà lójú kan, kò ní ní ìsinmi. Kò ní lọ wájú, kò ní lẹ́yìn. The simple illustration for it is compass. The compass we use in school. Tó bá ti fi dólẹ̀ báyìí, a mọ̀ kò yí lójú kan ní ibì kan náà ni ó padà sí. Magnet òkùnkùn ló ṣiṣẹ́. Ẹ pé Jésù, magnet òkùnkùn tó mú ayé mi mọ́lẹ̀, tí ò jẹ́ kí ayé mi ní ìsinmi.
Lórúkọ Jésù.
Gbiná. Olúwa dáná sun.
Oya Ali Masaya.
Olúwa dáná sun. Olúwa dáná sun.
Olúwa bá gbá náà jẹ́ Lónìí bá gbá náà jẹ́ Olúwa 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 bá gbá náà jẹ́ Orí àdàsáìdà.
Olúwa dáná sun. Olúwa dáná sun. Ẹ dáná sun. Magnet òkùnkùn tó mú mi mọ́lẹ̀. Olúwa dáná sun. Tí ò jẹ́ kí ayé mi tẹ̀síwájú. Olúwa dáná sun. Bàbá mi dáná sun. Ẹ̀mí àwọn òní dáná sun. Olúwa dáná sun. Nípa agbára ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn.
Àìlè makali masaida.
Ènìyàn ní wípé àbẹ́sẹ̀ máa every satanic magnet, magnet òkùnkùn tó mú ayé mi mọ́lẹ̀.
Mokotoni makali makashi. Ní orúkọ ṣídà gàdàbàgàdà. Lórúkọ Jésù líkàtàyàbò. Olúwa bàjẹ́ bàjẹ́ tó mú iṣẹ́ tó mú ayé àwọn èèyàn mọ́lẹ̀, tó mú ayé ọmọ mọ́lẹ̀, tó mú ètò wọn mọ́lẹ̀.
Olúwa dáná sun. Olúwa dáná sun. Lórúkọ Jésù, dáná sun.
Ní orúkọ Jésù. Olúwa bàjẹ́ lónìí. Olúwa bàjẹ́ lónìí.
Bàbá mi ò, ẹ dáná sun.
Olúwa bàjẹ́ lónìí.
Lórúkọ Jésù.
Olúwa bàjẹ́ lónìí.
Olúwa dáná sun.
Olúwa sọ́ di asán lónìí.
Olúwa gbọ́ àdúrà.
Líkàtàyàbò.
Jésù Olúwa wa.
Àmín.
Àmín, àmín. The book of Exodus chapter 22 verse 26. Exodus orí 22 ẹsẹ̀ kẹfà 26. Amen.
Exodus 22:26. Bíbélì wípé bó bá ṣe pé ìwọ gba aṣọ ẹnìkejì rẹ ṣògo, wọ́n máa ń gba aṣọ ògo ènìyàn lọ kó má bàa ní ìsinmi. And that is why I want to read that place. Exodus 22:26. 26. Ó ní bó bá ṣe pé ìwọ gba aṣọ ẹnìkejì rẹ ṣe ògo, kí ìwọ kí ó fi fún kí òòrùn kó tó wọ̀. Now this is what I want to use. Èèyàn ní ògo ìsinmi ẹyọ kan. Ògo ẹyọ kan lèèyàn ní tó máa mú ìsinmi bọ́ ayé rẹ̀. Tó bá ti wá bọ́ sí ọwọ́ ẹlòmíì, irú ayé ẹni bẹ́ẹ̀ ò ní ní ìsinmi. And the Bible confirmed that. 27, 27 pé ó ní nítorí kìkì èyí nìkan ni ìbora rẹ̀, aṣọ rẹ̀ tí ó fi bora. Now, your only glory to cover up so that you have rest for your mind, so that you have rest for your journey. Ògo ni ó ti bọ́ sọ́wọ́ ọ̀tá. 26 wípé bó bá ṣe pé ìwọ gba aṣọ ògo ẹnì kejì rẹ, ó ń sọ fún ọ̀tá, ó ní tètè dá padà. Ó ní nítorí kìkì èyí nìkan ni aṣọ rẹ̀ tí ó ní tí ó fi bora. Ó ní kí ni yóò wá fi bora? Bíbélì ló sọ bẹ́ẹ̀ o. Verse 27, ó ní kí ni òun yóò fi bora sùn? Yóò sì ṣe bí ó bá ké pè mí, èmi ó sì gbọ́. A fẹ́ ké pe Ọlọ́run. Olúwa, gbogbo aṣọ ògo tí wọ́n ti gbà lọ lára mi tí ò jẹ́ ní ìsinmi, Olúwa dá padà fún mi.
Àìrà ṣàìdá.
Kí lohun tí wọ́n gbà lọ lọ́wọ́ mi tí ò jẹ́ káyé mi ní ìsinmi? Bàbá mi, dá padà.
Olúwa dá padà.
Ohun tí ìka ènìyàn gbà lọ lọ́wọ́ mi, ohun tí ọ̀dájú ènìyàn gbà lọ lára mi tí ò jẹ́ kí ayé mi ní ìsinmi, ẹ gbà fún mi padà.
Ní orúkọ Jésù, Olódùmarè gbà.
Lórúkọ Jésù, Olúwa gbà fún mi padà.
Orí àkàsáìdà káyọ̀ sáìdà.
Lórúkọ Jésù, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ̀yin ẹ̀yẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀, ẹ sọ̀rọ̀. Olúwa gbà fún mi padà. Kí ni wọ́n ti gbà tó mú ìsinmi dá lọ? Kí ni wọ́n gbà tí ò jẹ́ kí ayé yín ní ìsinmi? Aṣọ ògo tí wọ́n gbà lọ lára mi tí ò jẹ́ kí n ní ìsinmi, ẹ dá padà fún mi.
Ní orúkọ Jésù, Olúwa gbà jáde, dáadé, collect it back in the name of Jesus.
Ẹ sọ pé mo gbà padà. Lórúkọ Jésù, mo gbà padà. Lórúkọ Jésù, mo gbà padà.
Yeketeli makoto namasidagaba leprendo kukoro moshetelebo.
Lórúkọ Jésù, mo gbà padà.
Ẹni máa Ísírẹ́lì gbà jáde padà wá.
Gbọ́ àdúrà. Jésù Kristi Olúwa wa.
Àmín.
Ìbẹ̀rẹ̀ ìpọ́njú Jósẹ́fù, aṣọ ògo náà gbà lọ lára rẹ̀. Ìjọ kan bọ́ aṣọ yẹn lára rẹ̀ ní ìpọ́njú àìní ìsinmi wáyé rẹ̀. Wọ́n jù sí kòtò, láti kòtò wọ́n tà á, láti ibi tí wọ́n tà á sí ó délé Pọ́tíférì, láti bẹ̀ ló gbà dọ́gba ẹ̀wọ̀n. Ṣùgbọ́n ní ìjọ tí àjàgẹrú máa bọ́ lọ́rùn rẹ̀, Bíbélì wípé Fáráò ní ẹ mú lọ, ẹ fá irun orí rẹ̀, ẹ bọ́ aṣọ ẹrú kúrò lára rẹ̀, ẹ wọ̀ ní aṣọ mìíràn. Bí ènìyàn bá ti gbà padà sá, ìsinmi dé. Ẹ sọ pé lọ́wọ́ ta ni aṣọ ògo mi wà tí ò jẹ́ kí ayé mi ní ìsinmi? Olúwa gbà fún mi padà. Ohun tí wọ́n gbà lọ lọ́wọ́ mi tí ò jẹ́ ní ìsinmi, ẹ sọ pé mo gbà padà, mo gbà padà, mo gbà padà. I possess it back by fire. Every lost glory of my life, gbogbo ògo ayé mi tó sọnù tí ò jẹ́ ní ìsinmi, ohun tó sọnù lọ́wọ́ mi tí ò jẹ́ káyé mi ní ìsinmi, sọmọ ni, sọkọ ni, sílé ni, sí ìrìn àjò ní, ṣiṣẹ́ ni, mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà lórúkọ Jésù.
Ẹ tó pọ̀ nípa àtagbára ní orúkọ Jésù.
Mo gbà padà lórúkọ Jésù.
Màtóyà làgàdàgàdàgà máyà lábàkóṣodogo lábàgàbà ní orúkọ Jésù.
Mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà lórúkọ Jésù.
Olúwa gbà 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 gbà.
Mo gbà padà lórúkọ Jésù. Mo gbà padà.
Olúwa gbà ṣíyọrí padà ní orúkọ Jésù.
Mo gbà padà. Ọmọ mi gbà padà. Ìpè mi gbà padà.
Ìgbéga ní gbogbo ọ̀nà àìlè kàsáìdà gàdàbà ní orúkọ Jésù.
Ìrìnàjò mi gbà padà. Ẹ gbà padà. Ohun tó ń gbà lọ lọ́wọ́ rẹ tí ò jẹ́ káyé rẹ ní ìsinmi, ta ló ṣe àmì níbẹ̀ yẹn?
Àṣeyọrí nàtórí màkàsódàgàbà ní orúkọ Jésù.
Gbà padà.
Lọ́wọ́lọ́wọ́ ní orúkọ Jésù.
Mo dá padà fún yín.
Gbà gbà Àmín, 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 àmín.
Ẹ gbà padà. Gbọ́ àdúrà. Jésù Olúwa wa.
Àmín Jésù.
Àmín. Okùn méjì, ẹ pé Jésù lẹ́ẹ̀kan, ẹ gbà gan, ẹ gbà gan. Yàrá ìsinmi tí wọ́n ti lé mi síta, Olúwa mú mi wọbẹ̀ padà. Wọ́n ti lé ẹlòmíì síta. And many have been chased out from the place of comfort. Now, how did I know that? The Bible makes us to understand. Sorry. Bíbélì jẹ́ kó yé wa pé Mefiboseti sà, ọmọ Jónátánì ni. Jónátánì lọmọ Sọ́ọ̀lù, so prince ni Mefiboseti sà. Ṣùgbọ́n ọwọ́ kan lé Mefiboseti sí Lódébárì, ilẹ̀ ìgbàgbé, ó lé kúrò láàfin, wọ́n lé kúrò ní ibi ìsinmi until when David Came and said, "Ṣé kò sẹ́ni tó kù mọ́ nílé Dáfídì tí mo lè ṣoore fún ni?" Bíbélì wípé wọ́n pe Síbà. Síbà wá, ó ní ọmọ kan wà tí Jónátánì bí nítorí oore tí Jónátánì ṣe sí Dáfídì. Wọ́n ti lé ẹlòmíì kúrò níbi tí ìsinmi ẹ̀ wà o. Òkè òkun, travelling, Amẹ́ríkà, London, Israel náà fi bojú fẹ́ lòmíì. Kì í ṣe ibi tí ìsinmi ẹlòmíì wà sà ló wà. Kò yé daddy sà.
Yes, sir.
Kì í ṣe ibi tí ìsinmi ẹlòmíì wà ló wà. The reason why many are not flourish, they are not doing fine, they are not making it, they don't have testimony in that land where they find themselves. Wọ́n lọ kíyèsí ṣé ìsinmi wọn wà níbẹ̀ yẹn. Wọ́n lé Mẹfibóṣẹ́tì sí Lódébárì. Dáfídì dá padà. Ìjọ tó dé ààfin padà ló bẹ̀rẹ̀ sí ní bá ọba jẹun torí wípé ọmọ ọba ni. Now, when you study the book of Judges, there is another man there called Jephthah. Jephthah was brought up in his father's house. Ṣùgbọ́n nígbà tó tó àkókò tí wọ́n fẹ́ pín ogún, Bíbélì pé àwọn ọmọ bàbá rẹ̀ wá bá wípé ọmọ àlè ni ẹ́, ó ò lè pín nínú ogún yìí o, jáde nílé wa. Wọ́n lé Jephthah síta ni. Ẹ pé Jésù, níbi ìsinmi tí ayé ti lé mi kúrò, Olúwa dá mi padà síbẹ̀.
Lórúkọ Jésù.
Olúwa dá mi padà síbẹ̀.
Níbi ìsinmi fún ọmọ aláyé.
Níbi ìsinmi tá a ti lé mi kúrò, tí ayé mi fi ń ráre, tí mo fi ń rìn kiri ayé, tí mi ò fi
Jésù ló ní iṣẹ́ dá wa padà síbi ìsinmi àṣeyọrí, síbi ìsinmi ìgbéga, ìbùkún ní gbogbo ọ̀nà.
Níbi ìsinmi tí ayé ti lé mi kúrò.
Lórúkọ
Ẹ sọ tẹ́lẹ̀, sọ tẹ́lẹ̀, gbàdúrà. Ìyẹn ò ṣe pé bóyá ayé yín padà sẹ́yìn o. Olúwa ló máa ṣètò rẹ̀ o. Ohun tó Olúwa bá ṣètò, kì í ṣe pé ayé wa padà sẹ́yìn o. Níbi ìsinmi tá a ti lé mi kúrò, mo wọ yàrá rẹ̀ padà. Yàrá ìsinmi tá a ti lé mi síta. Ẹ̀mí mímọ́ gbé mi wọ̀ bẹ̀. Olúwa gbé mi wọ̀. Olúwa gbé mi wọ̀.
Lórúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù.
Àánú gbé mi wọ yàrá ìsinmi. Gbé mi wọ yàrá ìsinmi.
Ó yà dàda dàdó dàda madokoto lè masata lè katora bagagaba lè gadogodobo ṣengele bogagaba lè prende ketekeri magayaba ní orúkọ Jésù ti Násárẹ́tì.
From the room of rest where you have been chased out, I restore you Enter, enter by fire. Ní yàrá ìsinmi tá a ti lé ọ síta lórúkọ Jésù, wọlé padà.
Ó nana makiso tólí matiria.
Lórúkọ Jésù, ẹ tètè sọ̀rọ̀, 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 ẹ sọ̀rọ̀ kíákíá lórúkọ Jésù.
Olúwa mú wa wọ ìsinmi wa ní orúkọ ibi ìsinmi àṣeyọrí, ìbùkún ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù, àlàáfíà pípé ní orúkọ Jésù, àlàáfíà gbọ́ ara lórúkọ Jésù, àṣeyọrí ní gbogbo ọ̀nà sẹ́. Olúwa mú wa wọ síbi ìsinmi ìgbéga ní orúkọ Jésù. Ó dàda díndòdò ṣíkà tẹlẹbọ labrendo tíkẹtẹlẹ makapapata labrendo kotokotokotokotokoto reba kotoli makadeli moko sikele bogaba ní orúkọ Jésù ti Násárẹ́tì. Ayalabazadagaba endali moko sandilebo lábẹ́rẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì. Màtẹ́lì makashida bakayaba leprodokutuketeleba ní orúkọ Jésù.
Olúwa wa.
Àmín.
Àmín. Sá àwọn ọmọ bàbá Jẹ́fta ló lé síta, ṣùgbọ́n nígbà tí ìmúbọ̀sípò padà dé, àwọn àgbààgbà ìlú ló mú Jẹ́fta wá. Ó tó kúrò níbi tó wà ní wọ́n ti tọwọ́ bọ ìwé pé ìwọ ló mọ̀ so lórí wa. Olúwa ni. So ìyẹn ò ń ṣe wípé torí ẹlòmíì ò lè máa gbà bẹ́ẹ̀ pé, ah, ṣé pásítọ̀ ń pàdúrà káyé wa padà? Ìyẹn ò ń ṣe pé ayé yín padà sẹ́yìn o. Olúwa ló ń mú yín bọ̀ sípò. So in the kingdom, we call it restorement. He said, "I will restore to you the year that cankerworm and locust have eaten." So ìyẹn sàmà torí ẹ̀ ní ẹ ṣe gbọ́dọ̀ gbà padà. Wọn kí wọ́n tó mú Jẹ́fta padà wá, wọ́n ti tọwọ́ bọ̀wé wípé ìwọ ló máa ṣo lórí wa. Mẹfibóṣẹ́tì bó ṣe dé ààfin, Síbà tó rò pé òun ò ṣẹrú mọ́, òun àtọmọ 15 tó ní àtẹrú 20 tó ní, wọ́n padà ń sin gbà, wọ́n padà sìn di ọmọọṣẹ́ fún Mẹfibóṣẹ́tì ni. Arọ ni Mẹfibóṣẹ́tì, ṣùgbọ́n ó ń bá ọba jẹun láàfin. Àwọn 36 dẹ̀ ń sìn. So bí Olúwa bá mú wa padà wọ yàrá ògo tán ti lé wa kúrò, ìṣeré ni mo sọ tẹ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ rí àmì ṣe, tẹ́ ẹ rí mi wò bí ìran ni mo sọ tẹ́lẹ̀ pé níbi ìfọ̀kànbalẹ̀ táyé ti lé ọ síta, níbi ògo tí wọ́n ti tì yín síta, níbi ìdìde tí ọwọ́ kan ti gbé yín kúrò, torí pé ẹ ṣe àmì ní lórúkọ Jésù, agbára Ọlọ́run gbé yín bọ̀ Agbára Ọlọ́run gbé yín wọ̀.
Àmín Jésù. Àmín Jésù.
Agbára Ọlọ́run dá yín padà.
Àmín Jésù.
Ẹ̀jẹ̀ ìlú àgùntàn gbé yín wọlé.
Àmín Jésù.
Gbàdúrà. Ẹ gba ẹyọ kan tó kù yìí, ẹ gbà gan, ẹ gbà gan. Ẹ máa máa sọ tẹ́lẹ̀ ní o, ẹ máa máa sọ tẹ́lẹ̀, ẹ máa dárúkọ. Tẹ́ ẹ bá ní ọmọ 100, ẹ máa dárúkọ wọn, ẹ máa dárúkọ wọn. Ah, Samuel gba ìsinmi. Ah, Deborah gba ìsinmi, Fẹ́mi gba ìsinmi, iṣẹ́ mi gba ìsinmi, ògo mi gba ìsinmi, ìrìnàjò mi gba ìsinmi. As you are watching, make sure you are typing it. Ẹ máa type ẹ. Mo gba ìsinmi o, ọmọ mi gba ìsinmi. Ah, make sure you mention: ọkọ mi gba ìsinmi, aya mi gba ìsinmi, Fúnmi gba ìsinmi, Ìyanu gba ìsinmi, Tèmilóore gba ìsinmi, Òbílẹ̀ gba ìsinmi, Deborah gba ìsinmi. Ẹ mọ̀ dárúkọ: iṣẹ́ mi gba ìsinmi, the outreach gba ìsinmi, all the Light of Gospel family gba ìsinmi, iṣẹ́ ìránṣẹ́ yìí gba ìsinmi.
Gbogbo ọmọ tẹ́ ń gbàdúrà fún, orúkọ Jésù.
Lórúkọ Jésù, mo gba ìsinmi, èmi gba ìsinmi, àṣẹ ìsinmi bà lé mi, ẹ dá òróró ìsinmi lé mi lórí o.
Àìlè masaida kutalia mokoni makasha gayaba le prondo toko tolikadaba lo sando bokusheketebo makatoli makadagabagaba lo sunto kode makatelebo.
Olúwa, dá òróró ìsinmi lé mi lórí lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ìsinmi wọlé wá ní gbogbo ọ̀nà sẹ́.
Ayé mi gba ìsinmi, ìrìn àjò mi gba ìsinmi, àyànmọ́ mi gba ìsinmi, ògo mi gba ìsinmi, ọkọ mi gba ìsinmi, iṣẹ́ rẹ gba ìsinmi, ọ̀la rẹ gba ìsinmi, èní rẹ gba ìsinmi, àná rẹ gba ìsinmi, ìṣẹ́jú rẹ gba ìsinmi lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù ti Násárẹ́tì, ọmọ Ọlọ́run alààyè ní kàtàlí masáìlì bàkàlì. Ní orúkọ Jésù, ẹ gba ìsinmi ní gbogbo ọ̀nà. Àndàyàgàbà ní orúkọ Jésù, a gba ìsinmi lónìí o, a gba ìsinmi lónìí o.
Gba ìsinmi, mo gba ìsinmi, ẹ gbà á.
A kú ònípò ẹrú, a kú ònípò àṣetì, ipò àmúbọ́ ní orúkọ Jésù.
Ó kù ìṣẹ́jú 2. Make sure you say it. Mention everything.
Àndàyàràbà ní orúkọ Jésù, a gba ìsinmi lónìí.
Mention what you want rest. Lórí ohun tó ń fẹ́ ìsinmi yẹn, ẹ tètè sọ ẹ gba ìsinmi ní kíákíá lórúkọ Jésù.
Iṣẹ́ wa gba, ìrìn àjò gba ìsinmi ní orúkọ Jésù. Ìsinmi wọlé wá. We receive our rest.
Ẹ gba ìsinmi, ìsinmi ni, ìsinmi ni lórúkọ Jésù.
We receive our rest in Jesus' name. We enter into our rest ní orúkọ Jésù.
Mo sọ tẹ́lẹ̀, mention their name.
Àwọ̀ bí ìsinmi wa lọ ní orúkọ Jésù.
Ẹ dárúkọ wọn yẹn, ẹ sọ àsọtẹ́lẹ̀ sí.
Gbogbo ọmọ gbogbo ẹ ti lọ gba ìsinmi.
Mo sọ tẹ́lẹ̀ sáyé ọmọ mi, ìyanu gba ìsinmi lórúkọ Jésù.
Ẹ lọ gba ìsinmi. Má yẹ gba ìsinmi ní orúkọ Jésù. Má bá gba ìsinmi ní orúkọ Jésù.
Gbogbo alábàáṣiṣẹ́pọ̀ mi, ẹ gba ìsinmi.
Àmì gba ìsinmi ní orúkọ Jésù.
Gbogbo afẹ́nifẹ́re mi, ẹ gba ìsinmi.
Tẹbí tará gba ìsinmi, tọ̀rẹ́ gba ìsinmi ní orúkọ Jésù.
Olùrànlọ́wọ́ ayé mi gba ìsinmi lórúkọ Jésù.
Lọ́wọ́ amúnisìn igbó labagagaba lè sóńdó lè makata.
Ilẹ̀ mi gba ìsinmi. Ilẹ̀, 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 my land, ilẹ̀ mi gba ìsinmi.
Jésù fún ìsinmi. Ìsinmi Jésù bà lé ayé wa lónìí ní orúkọ Jésù.
Ìrìn àjò mi gba ìsinmi. Àná mi gba ìsinmi. Ẹ sọ tẹ́lẹ̀, ẹ sọ tẹ́lẹ̀ lórúkọ Jésù.
Ìsinmi kan ayé wa sẹ́ ní orúkọ Jésù.
Mo gba ìsinmi lórúkọ Jésù.
Ìsinmi kan ayé ọmọ, ó kan ayé ọmọ, ó kan ayé ọkọ ní orúkọ Jésù.
Receive it now, receive it. One more minute, one more minute.
Ó kan àná gbogbo ayárabagaba lè sodo lè makatele mo kashida la konde le moko proda katelia le sanda le makite le moko shidaba ní orúkọ Jésù.
Fẹ́mi gba ìsinmi. Mo gba ìsinmi lórúkọ Jésù. Mo gba ìsinmi. Ẹ tètè gba ìsinmi o. Ẹnìkan sọ pé mo gba ìsinmi. By the power in the name of Jesus.
A gba ìsinmi lónìí ní gbogbo ọ̀nà ní orúkọ Jésù.
Yamandali makaba. Azali makuba osada.
Ìsinmi jẹ́ tiwa láti sísìn lọ ní orúkọ Jésù.
Ìdáyà 30 more seconds, 30 more seconds. Ẹ gba ìsinmi, ẹ gba ìsinmi, ẹ gba ìsinmi.
Ìsinmi jẹ́ ti ọ̀nà wa láti sin lọ ní orúkọ Jésù.
Bẹ́ẹ̀ni, ẹ gba ìsinmi, ẹ gba ìsinmi o lórúkọ Jésù.
Ayé wa rí ìsinmi, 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 ayé wa gba ìsinmi, ayé wa gbà, ayé wa gbà, ayé wa gbà, ayé wa gbà, ayé wa gba ìsinmi lórúkọ Jésù.
Bẹ́ẹ̀ni, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù, lórúkọ Jésù. Bẹ́ẹ̀ni, ayé yín gba ìsinmi, ayé yín gba ìsinmi.
Ní orúkọ Jésù, ayé wa gba ìsinmi, ayé wa gba ìsinmi, ọ̀nà wa gba ìsinmi, iṣẹ́ wa gba ìsinmi ní orúkọ Jésù.
Gbogbo ẹ̀yin ènìyàn yẹn gba ìsinmi lórúkọ Jésù. Ẹ gba ìsinmi lórúkọ Jésù. Ẹ gba ìsinmi lórúkọ Jésù. Ẹ gba ìsinmi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, ẹ gbàdúrà.
Àwọn ìsinmi látòní lọ ní orúkọ Jésù. A kúrò lọ́wọ́ ẹrú, a kúrò lọ́wọ́ àṣetì, a kúrò lọ́wọ́ àmúbọ̀ ní orúkọ Jésù.
Iṣẹ́ yín gba ìsinmi. Kí ìrìn àjò yín gba ìsinmi. Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
A kúrò lọ́wọ́ ìtìjú ní orúkọ Jésù.
Kò sógun mọ́ o lórúkọ Jésù.
Ayé wa gba ìsinmi, àmọ́ ìsinmi, agbénú ìsinmi ní orúkọ Jésù.
Kò sí ìdààmú mọ́ lórúkọ Jésù. Kò sí ikú mọ́ lórúkọ Jésù.
Ní orúkọ Jésù, ní gbogbo ọ̀nà, ní gbogbo ọ̀nà àdààmú mọ́ ní orúkọ Jésù.
Kò sí ọ̀fọ̀ mọ́ lórúkọ Jésù. Kò sómijé mọ́ lórúkọ Jésù.
Ó dópin lónìí ní orúkọ Jésù.
Kò sí ìbànújẹ́ mọ́ lórúkọ Jésù.
A rí ìsinmi ní gbogbo ọ̀nà.
Kò sí àṣedànù mọ́ lórúkọ Jésù.
Ìsinmi Jésù bà lé ayé wa ní orúkọ Jésù.
Kò sí àtìmọ́lé mọ́.
Ìkànnà àmàkó soto yaba lè prodo tíkele mo ṣí daba ní orúkọ Jésù.
Ẹ gba ìsinmi. Jésù Olúwa wa.
Àmín.
Àmín. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá. Ìlérí bàbá wa. Tọ́yìn yìnyín kalẹ̀. Jákèjádò ayé. Olùtùnú ti dé. Oh my God, thank you, Jesus. Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá. Ìlérí bàbá wa. Tọ́yìn yìnyín kalẹ̀. Jákèjádò
Jákèjádò ayé.
ayé. Olùtùnú ti dé. Yadalima Ya mawa bausa dadi daya manta. Ya mandalia makaba wasa di daya manta. Ọlọ́run ìpè mi o, iṣẹ́ ti yá. Yàda ayama wa bawa àdálíà kayama wa dábà wa sàdá. Ìdáyà máa wá dàlí màkà bausa dà. Màdá bausa dà. Ẹni tó rán mi níṣẹ́, ọba tó rán mi níṣẹ́, iṣẹ́ rẹ̀ ti yá gbá ṣẹ́ ṣe o. Bàbá mi tó rán mi níṣẹ́, Olùtùnú ti dé. Olùtùnú ti dé. Ẹ̀mí látòkè wá, ìlérí bàbá wa. Tó yí
Jákèjádò ayé. Olùtùnú ti dé.
Ya Madali Makaba Azaliba Dayamamba Usadali Dayamataba. Ẹni tó rán mi níṣẹ́, Jésù tó rán mi níṣẹ́, iṣẹ́ rẹ̀ ti yá gba ṣẹ́ ṣe o. Bàbá mi tó rán mi níṣẹ́, àfi tí ó bá ṣe wọ́n ló rán mi, tó bá jẹ́wọ́ ló pè mí o, Ọlọ́run ìpè mí o, bó jáde wá padàyà máa zábà wá sàdídàyà máa kwàbà àyàmátálì máa kwàbà wùsàdáríyà máa tàyà máa sàtàbà. Mo sọ tẹ́lẹ̀ lórúkọ Ọlọ́run Bàbá, lórúkọ Ọlọ́run Ọmọ, lórúkọ Ọlọ́run Ẹ̀mí Mímọ́, gbogbo ẹ̀yin tí a jọ gbàdúrà yìí àtàwọn tó máa padà wo fídíò yìí, ohun tí wọ́n ń pè ní ìsinmi tí ayé ti gbà lọ lọ́wọ́ rẹ, tó o bá ṣe àmì ni o, ohun tí wọ́n ń pè ní ìsinmi tí ọ̀dájú ènìyàn mú dání tí ò yọ̀ǹda, lórúkọ Jésù, ó yá gbà.
Àmín Jésù.
Lórúkọ Jésù, ẹ gbà.
Àmín.
Lórúkọ Jésù, ẹ gbà.
Àmín.
Lórúkọ Jésù, ẹ gbà.
Àmín.
Lórí iṣẹ́, gba ìsinmi.
Àmín.
Lórí ayé yín, ẹ gba ìsinmi.
Àmín.
Lórí ilé yín, ẹ gba ìsinmi.
Àmín.
Lórí ìrìn àjò yín, ẹ gba ìsinmi.
Àmín.
Lórí ọjọ́ ọ̀la yín, ẹ gba ìsinmi.
Àmín Jésù.
Ilẹ̀ yín gba ìsinmi.
Àmín.
Ilẹ̀ ìsinmi ni mo wà yí, ẹ gba ìsinmi.
Àmín Jésù.
Máa balẹ̀ máa kàbá wa sàdídàyà máa tà. Ìsinmi kó wọ àyànmọ́ yín.
Àmín Jésù.
Ìpọ́njú ayé tó ń jà tí ò jẹ́ ní ìsinmi, Olúwa dá dúró.
Àmín Jésù.
Májẹ̀mú ìsìnrú tí ayé lẹ̀ mọ́ yín lára tó fi ẹ̀tọ́ ìsinmi dì yín, ẹ̀jẹ̀ Jésù kó parẹ́.
Àmín.
Irinṣẹ́ ìlògbà, irinṣẹ́ ìsọdínlá tí wọ́n gbà lọ lára yín, tí wọ́n gbà lọ lọ́wọ́ yín, tí ò jẹ́ kí ìsinmi wọlé, Olúwa dá padà.
Àmín Jésù.
Ẹ̀yin ènìyàn yìí, lórúkọ Jésù, ẹ gba ìsinmi.
Àmín.
Ayayayaya, lórúkọ Jésù, ẹ gba ìsinmi.
Àmín.
Ẹ ó ṣe rere.
Àmín Jésù.
Bẹ́ẹ̀ ni Olúwa wí.
Àmín.
Bẹ́ẹ̀ ni ikọ̀ rẹ̀ wí.
Àmín Jésù.
Daddy, ẹ ò ní jẹ̀bi Ọlọ́run.
Àmín Jésù.
Ẹ ò ní jẹ̀bi ènìyàn.
Àmín Jésù.
Ẹ ò ní jẹ̀bi ara yín.
Àmín Jésù.
Àwọn kan ti ṣiṣẹ́ Olúwa sà, wọ́n ti jẹ̀bi Ọlọ́run sẹ́, alẹ́ ò ní jẹ̀bi Ọlọ́run.
Àmín Jésù.
Iṣẹ́ Olúwa lẹlòmíì ṣe, ó jẹ̀bi ènìyàn. Ẹ ò ní jẹ̀bi ènìyàn.
Àmín Jésù.
Àwọn kan ṣe, wọ́n kábàámọ̀, wọ́n jẹ̀bi ara wọn. Daddy, ẹ ò ní jẹ̀bi.
Àmín Jésù.
Ìpè yín ò ní bàjẹ́.
Àmín Jésù.
Ìmọ́lẹ̀ ní yín, òkùnkùn ní bò yín mọ́lẹ̀.
Àmín Jésù.
Gbogbo àwa tẹ́ ẹ súre fún, lórúkọ Jésù, a ó mú ẹ̀rí wá.
Àmín Jésù.
Ìwé Lúùkù orí 21 ẹsẹ̀ 13 ló sọ bẹ́ẹ̀. Ó ní yóò padà di ẹ̀rí. Àdúrà tí mo gbà pẹ̀lú yín lóru yìí yóò di ẹ̀rí fún yín.
Àmín Jésù.
Ẹ̀yin èèyàn yìí, kẹ́ gbégbá ọpẹ́.
Àmín.
Bẹ́ẹ̀ bá gbàwẹ̀, ẹ ò tún gbàgbà dànù mọ́.
Àmín Jésù.
Lẹ̀kùn tẹ́ ẹ̀ kàn tó ti ṣí, ayé ò ní tì í.
Àmín Jésù.
Èyí tó yẹ kó ṣí tí ò tí ì ṣí, bàbá mi kó fi àánú ṣí.
Àmín Jésù.
Kí ìsinmi àti ìfọ̀kànbalẹ̀ ó jẹ́ titi yín.
Àmín Jésù.
Olùtùnú tí mo ló dé kó má bá yín gbé o.
Àmín.
Bí Jésù bá dé, ká bá jọba.
Àmín.
Ká má ṣe fi ayé bá ọ̀run jẹ́.
Àmín Jésù.
Gbọ́ àdúrà.
Àmín.
Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Hallelujah.
Hallelujah. Ẹ ṣé, pastor.
God bless you, Daddy.
Ẹ ṣé, pastor. And
Thank you, sir.
Ẹ sọ fáwọn èèyàn the program yìí, ẹ jẹ́ ẹ sọ fáwọn èèyàn.
Oh, glory to God, that is, sir. Bless you, sir. It is well.
Ẹ sọ Uncle daddy, mo fine, sir.
Ẹ sọ. Ẹ sọ program yín tẹ máa ṣe fáwọn èèyàn.
Ah, Okay.
It's okay.
To God be the glory. Mo máa ń ṣe program ní every Friday ni mo máa ń ṣe program. The page is a Word of Mercy page on Facebook, Tẹ́wọ́gbọpẹ́ on YouTube and Instagram. But there is one program coming. Kò sí àṣedànù mọ́, no more wastage. Quarterly la máa ń ṣe yẹn. Quarterly, no more wastage. Yẹn ó máa bẹ̀rẹ̀ ní Friday. So it's just Friday for five prophetic Friday. No more wastage. God bless you, sir.
Yes, sir.
Jesus.
Ẹ ṣé, ẹ ṣé fún Welcome, sir.
Thank you, Daddy.
Ẹ ṣé, sir. Ẹ ṣé, sir. Thank you for your time, and I know that Lord Jehovah God will do great thing. Olúwa ṣe àánú ayé yín, ìlérí Ọlọ́run yóò ṣe inú ayé yín o.
Amen.
Olúwa yóò sì farahàn ní ọ̀nà yín gbogbo. Olúwa tẹ gbẹ́kẹ̀lé, tẹ fi ayé yín fún, lórúkọ Jésù, yóò fi ọ̀rọ̀ yín ṣe ìyanu. Lórúkọ Jésù, yóò mú ìrìn àjò yín dára. Ògo yóò jáde ńbẹ̀. Ẹwà Ọlọ́run yóò sì bú jáde. Bẹ́ẹ̀ ni a sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín lórúkọ Jésù. Bá a ṣe ń gbá àwọn pásítọ̀ ṣe ń lead wa nínú àdúrà, ó méjì kan ni mo rí. Ìkíní, bẹ́ẹ̀ pé ẹnìkan wọ́n di bẹ́ẹ̀ pé mo pa ń gbàwẹ̀ àkà, mo lè sọ pé bóyá ebi ń pa mí ni náà, ṣùgbọ́n mo mọ̀ pé ebi kọ́ ló ń pa mí. Mo rí pé wọ́n mú búrẹ́dì, ṣùgbọ́n búrẹ́dì yẹn ó yẹ kán fún ọ, ṣùgbọ́n wọ́n dì mọ́wọ́, ó dàbí oúnjẹ. Ó yẹ búrẹ́dì yẹn wọ́n ń jẹ ni, ṣùgbọ́n ẹni yẹn ò fi sílẹ̀. Ìkíní nìyẹn. Ìkejì, bí ẹranko, ó fẹ́ dàbí crocodile bí ẹ, ṣùgbọ́n inú ẹ̀ náà ṣí sílẹ̀. Mo ń wo inú ẹ̀, wọ́n ó dorí kodò, ó dẹ̀yìn délẹ̀, ó dẹ̀yìn délẹ̀, inú ẹ̀ lọ ṣí sílẹ̀. Mo ti wà wájú ẹnìkan rí tẹnìkan sọ pé ìgò yìí pé ok, bóyá àwọn ìmọ̀ wọ́n lè bá wọ pé ta ló ń sọ̀rọ̀. Ok, let me put myself there. Ok, pé ìgò yìí, pé òun lè pàṣẹ kí nǹkan wọnú ìgò yìí dúró, ó lóun lè sọ̀rọ̀ kí ní ìyá lè wọnú ìgò lọ. Ẹni kan bá ṣe ń gbàdúrà yẹn, gbogbo ògo tá a gbé sínú ẹranko, ẹ pé inú ẹranko, gbogbo ohun tó jẹ́ tiẹ̀ ìjẹ́ pé wọ́n á gbé sínú ẹranko, inú ẹranko yẹn ló wà. Kò wá yẹ pé ọmọ tó yẹ kó o ti rí bí láyé ni o, èyí tí ayé dè mọ́nú ẹranko, lórúkọ Jésù, gbogbo ipá yẹn, torí Jésù ní kí a wá sọ́dọ̀ òun, ó ṣèlérí nǹkan kan, ó lóun ó fún wa ní ìsinmi. Ìlérí ẹ̀ nìyẹn. Ó ní ẹ wá sọ́dọ̀ mi, ẹ̀yin tí ń ṣiṣẹ́, èyí tí ayé di ẹrù olórí dàpé ẹ̀yẹn tó ń go through nǹkan láyé. If you are going through anything in life, he promised us that we should come to him. Ó ní ẹ wá ọlọ́dọ̀ tòun yìí, a gbọ́dọ̀ tó wá dé ọ̀dọ̀ rẹ̀ kí a má rí ìsinmi yẹn. Ó ti dọ́dọ̀ Jésù lónìí. Afohùnṣọ̀kan, gbogbo ẹni tán di oore rẹ mọ́wọ́ báwọn ò ní fún ọ ohun tó yẹ kó o jẹ láyé, táyé gbẹ́sẹ̀ lé pé àwọn ò ní gbélé ẹ lọ́wọ́, ẹni táyé tó gbé ayé ohun tó jẹ́ tiẹ̀, èyí tó gbé sínú ẹranko, ní orúkọ Jésù, apàyídà, ayíredànù, asọ̀rẹ́dòfo ní orúkọ Jésù. Torí pé a wo Jésù fún ìṣẹ́gun, torí pé a tọ̀ Jésù wá fún ìdáǹdè, àti gbàdúrà ní orúkọ Jésù, ìyanu yẹn kó fara. Ní orúkọ Jésù, ìyanu yẹn kó bú jáde, ìyanu yẹn kó fara, ìyanu yẹn kó bú jáde, ìyanu yẹn kó fara. Lọ́wọ́ ẹni tí ire rẹ wà, Olúwa gbà jáde ní orúkọ Jésù. Lọ́wọ́ ẹni tí ògo wà, Olúwa gba ògo yẹn jáde. Lọ́wọ́ ẹni tí ìbùkún rẹ wà, ní orúkọ Jésù, Olúwa gbà jáde. Ìkàtàyàlàbàkà sọ́ńdọ̀rì màkàtàyàbà, ní orúkọ Jésù, ire Olúwa kó fara, ògo Olúwa kó bú jáde. Bẹ́ẹ̀ ni ó sì rí, bẹ́ẹ̀ lá sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Ká tó tún padà, because we still have more to until 12 midnight, we still have two more prayer to go. Ó kù ṣùkú àdúrà méjì, ṣùgbọ́n mọ̀ pé this is a Tuesday, and every Tuesday we pray for everyone trusting God for the fruit of the womb. Gbogbo èèyàn tó ń wá ọmọ, Ọlọ́run ṣèlérí pé kò sẹ́nikẹ́ni tó máa yàgàn. Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ìwọ tó tí ì bímọ yẹn, lọ sọ fún tẹmọ létí, ó sọ bẹ́ẹ̀ ni nínú ilé òun. Ẹni tó wà outside, benefit yẹn ò sí fún, ṣùgbọ́n ẹni tó bá ti wà inside of him, benefit yẹn wà fún pé àníṣe mi gbúdọ̀ yà kó. No matter your age, o bá ti máa kalẹ̀kùn 80, lọ bá padà pé ọ̀rọ̀ yìí kọ́dà, ọ̀rọ̀ yìí dà lórí ètè mi, ọ̀rọ̀ yìí dà lórí ayé mi.
Yóò rántí ọ̀rọ̀ rẹ̀. Ó ní concerning my word, command me, remind him of his word. So he is not a man to lie, to repent out of what he has declared already. Kò lè sọ pé ó tì pé ah, mi ì máa sọ bẹ́ẹ̀, mi ì máa sọ bẹ́ẹ̀. Ìwọ ṣáà make sure pé you are part of his house, you are candidate of that blessing. I want pastor to pray over that water. Kẹ́ bá ń gbàdúrà fún àwọn èèyàn pé omi yẹn kó gba agbára ìṣínú lórúkọ Jésù kó ṣẹlẹ̀. Gbogbo ẹni tó ń wá ọmọ, gbogbo ẹni tí ọkọ ta, ẹlòmíì jẹ́ pé ọkọ akọlálé ayé lé jìnnà sí, àìrọ́kọ kò rọ́mọ, ọkọ ọmọ òun fò mọ́yàn, kò ṣe ìyẹn ò kì í ṣe Mary. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ ẹni tí ayé lé ọkọ jìnnà sí, tẹ́pẹ́ àti bímọ nira pé ò lè bímọ ìgbà tó bá rọ́kọ, báwo ló fẹ́ bímọ? Ọkọ lọ́n lé jìnnà, so àti wá bí ọmọ nira. Ìwọ tó pé ọkọ tẹ̀ ti gbé ọkọ wá, wọn ti gbé aya wá, ṣùgbọ́n ó jẹ́ kí ìlérí yẹn ṣẹ. Ẹ ká sọ fún Ọlọ́run pé kí Ọlọ́run kó ba gbogbo májẹ̀mú yẹn jẹ́. Pásítọ̀, ẹ bá ń gbàdúrà fún wọn kí Ọlọ́run kó yí gbogbo májẹ̀mú yẹn dànù, kó sọ́dọ̀fo lórí ayé àwọn èèyàn yìí. Ẹ bá ń gbàdúrà fún wọn sà.
Hallelujah.
Hallelujah.
Ní ìrọ̀lẹ́ ọjọ́ kan, ènìyàn mẹ́ta ń kọjá. Ọkùnrin kan ṣàkíyèsí wọn tí orúkọ rẹ̀ ń jẹ́ Abrahamu. Ó bá pè wọ́n wá pé, "Ẹ wá kí mi o." Wọ́n bá yà, ó fún wọn ní omi. Bíbélì wípé ó fún wọn ní oúnjẹ. Bí ó ti parí, wọ́n wípé, "Aya rẹ̀ dà?" Òun rẹ́rìn. Wọ́n ní, "Nítorí pé ìwọ rẹ́rìn lénìí, níwòyí àmọ́dún àwọ̀ padà wá, ìwọ gbé ẹ̀rín dání." When we read the book of Genesis 21, Bíbélì wípé Olúwa sì bẹ̀ Sáárà wò bí ó ti wí, Olúwa sì ṣe fún Sáárà bí ó ti sọ. Ẹsẹ̀ kejì wípé Sáárà sì lóyún, ó sì bí ọmọkùnrin fún Abrahamu. Mo sọ tẹ́lẹ̀, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wojú Olúwa fún èso, fún ọmọ, lórúkọ Jésù, count the date, ní ìwòyí oṣù 9, wọ́n máa kí ọ kú ewu ọmọ.
Àmín Jésù.
Ràdálì máa kábà ó sàdá dídá máa tàbá. Lórúkọ Jésù, ẹ gba ọmọ ayọ̀.
Àmín Jésù.
Omi tẹ́ ẹ gbé dání kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ẹ̀rín ni Sára bí. Lórúkọ Jésù ni mo sọ tẹ́lẹ̀, ní ìwòyí àmọ́dún sẹ́, bí a bá máa ṣe program yìí, lórúkọ Jésù, ìwọ àtọmọ rẹ lẹ́ ó jọ máa wọ̀.
Àmín Jésù.
Agbára ìyàgàn lórí ayé rẹ kó gbiná sọ̀dọ̀.
Àmín Jésù.
Anna lọ Sílò, ó padà wálé pẹ̀lú Sámúẹ́lì ní. Ó ti wá sí Sílò lénìí, padà lọlé pẹ̀lú Sámúẹ́lì.
Àmín Jésù.
Agbára ìbísí kó bà lé yín.
Àmín.
Agbára ìbíwẹ́rẹ́ kó bà lé yín.
Àmín Jésù.
Ẹ̀ẹ́dì aṣẹ́gun.
Àmín.
Omi yẹn kó di ẹ̀jẹ̀ Jésù.
Àmín Jésù.
Ó di omi ìyanu.
Àmín Jésù.
Gbọ́ àdúrà.
Àmín.
Abiyamọ ọ̀run kó darapọ̀.
Àmín.
Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. Thank you very much. And also let us Yes, sir.
God bless you, Daddy.
Yes, sir. Yes, sir. Yes, sir. And let us follow the scripture.
Yes, sir.
The Bible told us, "Let him that be taught of the word communicate with him that was."
You want free, Daddy?
Oh, yes, yes, sir. Yes, sir. Yes, sir. Yes, sir.
Thank you, sir.
Yes, sir.
Thank you, my people. God bless you.
Yes, sir. Yes, sir. So, and let's communicate with the word. And I know that Lord Jehovah God will do great things in your life. I told us when we are doing this special prayer, please, not only that what out of your mouth, also communicate with things that's in your hand. David said, "I will not offer anything to God that will not curse him." Not only your lips alone. No, anything. I told you, the Lord told me, also for many, I was here that very day, and the Lord told me that anytime that you people are praying, èmi ò kí ń like him, so I told you I don't, he warned me already about money. That's why I don't really I fight with. But he told me, I was sitting down, don't let it be alone when you pray and in your church, anywhere you go in life. I'm not saying on this prayer line alone, anywhere. Don't let him curse you, not only your lips alone. Kò gbọ́dọ̀ jẹ́ ẹnu rẹ nìkan. God told us, "Don't appear before me empty." Never. Ó mi ní ó sọ the principle téèyàn fi ń ní nǹkan jáde ni. Bẹ́ẹ̀ ni, I'm just saying this to you. Mi ò, I'm not into like kéèyàn gbàdúrà pé okay, kéèyàn wá fowó ra àdúrà. Okay, after you have prayed. No, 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 I don't. But I'm just saying the truth to you. I'm just saying the truth. Òótọ́ the principle. I'm just saying the principle to you. That's it. And I know the Lord Jehovah God will do great things. I just want us to worship God. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, and also we come back by 9. Hallelujah. We know we are still coming back by 9 and also by 11:30, and the prayer will end by 12.
And remember, there's a prayer coming up again. Kí bá àti ìparí ilé pásọ̀ tí ń sọ mí. Hallelujah. There's a prayer coming up. Oh, yes. Hallelujah. Olúwa ẹ ṣé. Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. Ẹ ṣé o, Olúwa ẹ ṣé. Kábíyèsí Olúwa ẹ ṣé. Oore rẹ̀ pọ̀ láyé mi. Olúwa ẹ ṣé. O ṣé bàbá. Olúwa ẹ ṣé. Tòró gbàdúrà mi. Olúwa ẹ ṣé. Ó ṣàánú ayé mi tọmọtọmọ. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Ó yá dúpẹ́. Olúwa ẹ ṣé. Kábíyèsí o ṣé o. Olúwa ẹ ṣé. O ṣé. Oore rẹ̀ pọ̀ nílé mi. Olúwa ẹ ṣé. Lábẹ́ bó tilẹ̀ kó rí, Olúwa yóò fún wọn lóhùn ọpẹ́. Gbọ́ ohun tí mo sọ o. Lábẹ́ bó tilẹ̀ wù kó rí o, Olúwa Ọlọ́run Ísírẹ́lì yóò fún ọ ní ohun ọpẹ́. Lábẹ́ bó tilẹ̀ kó rí tó ti pẹ́ nù kínní yẹn tó dàbí kò ṣeé ṣe mọ́, ṣùgbọ́n ohun ọpẹ́ yóò jáde fún ọ. Ọpẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kọ́ o pé mo kàn ṣáà dúpẹ́. Olúwa yóò fún ẹ lẹ́nu ọpẹ́ yìí. Ẹnu ọpẹ́ yìí yóò jáde. Ayé ti di lọ́wọ́ tipẹ́tipẹ́, ṣùgbọ́n ẹnu ọpẹ́ rẹ yóò jáde. Ẹnu ọpẹ́ rẹ yóò, lábẹ́ bó tilẹ̀ kó rí gbọ́, ẹnu ọpẹ́ rẹ yóò jáde. Wà lẹ́nu ọpẹ́ lórí ayé ò fẹ́ kó o ní, ṣùgbọ́n wà á ní, torí pé Ọlọ́run Ísírẹ́lì ó gbé ọ níjà, ó sì fi lé ẹ lọ́wọ́. Bẹ́ẹ̀ ni ó sì rí fún ọ. Bẹ́ẹ̀ ni ó sì di mímọ̀ fún ọmọ rẹ. Bẹ́ẹ̀ ni ó sì di mímọ̀ lórí iṣẹ́ rẹ láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ ká fi sọ́kà pé there is one more two prayer, 9 by 9 or also by 11:30. So we share the grace by 12 midnight my Eastern time. And I know the Lord Jehovah God will do great things for you in Jesus' name. So thank you for being here. Thank you for being here. Kúlúwa kó bùkún yín, kúlúwa kó súre fún yín. Ilé tẹ́ gbà yìí ẹ̀ ní gbàlagbà náà yóò ní èso jáde, èso rẹ̀ yóò sì tóbi lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín. See you by God's grace. See you by 9 in about maybe in about 2 hours 30 minutes time. God bless you. Bye bye.